الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة. الحمد لله أنبغي الله سبحانه وتعالى. Ọlọ́run tí ó tún ṣe ìjókòó wa ní ìdúrà o ní òní ọjọ́ jọba ọjọ́ kẹjọ oṣù rọ̀lẹ́ oṣù kẹrin 1400 ọdún àti ọdún 38 ìjọ sáré sọ̀sọ́láṣí. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ìlànà ọlọ́run subhanahu wa ta'ala. Àwọn àtẹ̀síwájú nínú kitab al-adab al-mufrad lil-imam al-Bukhari rahimahullah. Ẹnu ọ̀nà àbáwọlé sí àbáwọlé sílẹ̀ ní báàbù al-hadi wa samti al-hasan. Ojú ọ̀nà tí ń sọ nípa al-hajj. Ẹ̀wọ́n tó ń pè ní Hajj, òun náà ní ìlànà wọ́n sáwùtì hasan àti ìrísí tó dáa, ìrísí tó dáa. Hadithi àkọ́kọ́ tí a wò ní abẹ́ báàbò yìí, wọ́n ní hadathana Abdullahi ibn Abi al-Aswad.
حدثنا عبد الله بن أبي الأسود قال حدثنا عبد الواحد بن زياد قال حدثنا الحارث بن مغيرة قال حدثنا زيد بن وهب قال سمعت ابن مسعود يقول إنكم في الزمان كثير فقراءه قليل خطباؤه قليل سؤاله كثير مقتول العمل فيه قائل الهوى، فسيأتي من بعدكم زمان قليل فقراءه كثير خطباؤه كثير سهاله قليل معتوه على الهوى فيه قائل للعمل. اعلموا أن حسن الهدي في آخر الزمان خير من بعد العمل.
Wọ́n ní hadathana Abdullahi ibn Abi al-Aswad. Wọ́n ní Abdullahi ibn Abi al-Aswad hadith 100 àti mọ́kàndínní àádọ́rùn 789. Wọ́n ní hadathana Abdullahi ibn Abi al-Aswad. Wọ́n ní Abdullahi ibn Abi al-Aswad حدثنا Wọ́n ní Abdul Wahid ibn Ziyad sọ pé Al-Harith ibn Hashira, wọ́n ní Zayd ibn Wahab, wọ́n ní mọ̀gbọ́n Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu yaqul. Wọ́n Abdullahi ibn Mas'ud sọ pé innakum fi zamanin kathirun fuqaha'uhu. Ẹ wà lákòókò kan tó ṣe pé àwọn ẹni tó gbàgbọ́ yé pọ̀. Abdullahi ibn Mas'ud sọ bẹ́ẹ̀ yìí pé dáadáa bí ẹ̀yin ń bẹ ní àkókò kan tó ṣe pé kathirun fuqaha'u, àwọn alágbọ̀ọ́yé àkókò náà pọ̀, qalilun khutaba'uhu, ẹ wá láwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kéré, qalilun su'aluhu, àwọn oníbèrè rẹ̀ kéré, kathirun mu'tuhu, àwọn tí wọ́n máa wá ta ní lọ́rẹ́ pọ̀. Al-amalu fihi qa'idun lil hawa. Èyí wà lákòókò tó ṣe wípé iṣẹ́ ní ọba adarí ìfẹ́ ló. Ẹ̀rí wà àkókò tó dáa jù lọ. Gẹ́gẹ́ bí àtọ́lẹ̀ sánú sọ̀tàn láǹgbà wípé khayrun nasi qarn. Àwọn èèyàn tó lórí jù tí wọ́n lórí jù tí wọ́n dáa jù ọ̀rùn. Ńlọgọ́rọ̀ ọdún tí mi ànẹ́bí wà bẹ́ẹ̀ àtàwọn sàhábà sallallahu alaihi wasallam radiyallahu anhu. Thumma alladhina yalunahum, lẹ́yìn náà làwọn tó tẹ̀lé wọn. Thumma alladhina yalunahum, lẹ́yìn náà làwọn tó tẹ̀lé wọn. Ẹ̀rí. Ìgbà yẹn Abdullahi Mas'ud radiyallahu ta'ala anhu wọ́n sọ nígbà yẹn ti lọ́lá sí. Ìgbà yìí wà lákòókò kan pé kathirun fuqaha'u. Àwọn tó lágbọ̀ọ́yé lákòókò yẹn pọ̀. Qalilun khutaba'u. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ dẹ̀ sì kéré. Qalilun su'alu. Àwọn tí máa ń tọrọ pé ẹ fún mi, àwọn náà kéré. Ṣùgbọ́n kathirun mu'tuhu. Àwọn tí wọ́n máa ta ní lọ́rẹ, àwọn yẹn pọ̀. Al-'amalu fihi qa'idun lil-hawa. Iṣẹ́ ní ń darí ìfẹ́ ẹnu nígbà yẹn. Àbáwọ̀ Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu wọ́n wá ní wa saya'ti min ba'dikum. Ṣùgbọ́n lẹ́yìn tẹ́yìn bá lọ náà, ó tún máa wá lẹ́yìn èyí o, zaman àsìkò kan máa wá. Tó fi gbé àkókò yẹn, qalilun fuqaha'u. Àwọn tí wọ́n alágbòye lẹ́sìn máa kéré. Ṣùgbọ́n kathirun khutaba'u. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wà pọ̀. Kathirun su'alu. Àwọn tí wọ́n máa béèrè pé ẹfún mi ẹfún mi wọ́n á pọ̀. Ṣùgbọ́n qalilun mu'tuhu. Ẹni tí wọ́n máa wá tani lọ́rẹ́ dẹ̀sí máa kéré. Àsìkò yẹn bọ̀. Al-hawa fihi qa'idun lil-'amal. Ìfẹ́ ló ní ọmọ adarí sẹ́ńtọ́ nígbà yẹn. Káyìn lẹ́mu kẹlẹ́ ọbọ̀ anna husna al-hadyi fi akhir az-zaman. Kéèyàn wà lórí ìmọ̀lẹ̀ tó dúró déédéé nígbà tí sàmọ́nì bá ń pè lọ ní ìgbà táwa wà yìí, khayrun min ba'di al-amal. Kódà olóore ju kéèyàn máa kà wọ́n sẹ́mi lọ. Ó ṣe kórè ìlànà tó tọ́ lé yẹn wá lásìkò yìí, ó lóore ju kó sí apá kẹsẹ̀ dáadáa lọ. Tọ́ka wà lórí ìlànà ó ti tó. Kódà má kọ́ má ti rí dáadáa sí. Ẹ̀rí. Hadith yìí gẹ́gẹ́ bá tó sọ àkọlé rẹ̀ pé ó ń sọ nípa ìhẹ́jì ìlànà ojú ọ̀nà wọ́sàmùtìl hasan àti ìṣesí tó dà ìyẹn ni pé ní lẹ́sìn. Òun làbá mi parí ọ̀rọ̀ yẹn yìí pé ẹ lọ́mọ yìí pé níjà ìlànà lásìkò dáwà yìí. Ó lọ yọrọ ju kéèyàn ti ṣe dáadáa yẹn lọ pé o tiẹ̀ wà lórí ìlànà tó gúnrégé tó o sì rí dáadáa sí ìgbẹ́gẹ́ ti kọ́kọ́ tó dá. Wọ́n ní sábà wo hadith yìí, Nínú àgbáyé tá a ní bẹ́ẹ̀, àmàrí dìlálà ìtọ́ka ala fadilatin jalilatin libni Mas'ud radiyallahu ta'ala anhu. Wọ́n látó tóbi sí mẹ́fà fún Abdullahi ibn Mas'ud. Àmà àbá nínú ẹ̀. Àti shahadati Hudhayfati àbí Hudhayfata lahu. Bí Hudhayfa ti jẹ́rìí pé àfa Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu bi annahu ashaddu an-nasi shabaha bi rasulillah. Òun ló jọ òjíṣẹ́ ọlọ́wọ́ ọba jù. Fi hadhihi al-iqtisad nínú àwọn ìṣesí tá a kà á lẹ́yìn. Li'annahu torí Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu yahrusu ala husni hadi. Bí máa ń sojú kòkòrò lórí ìlànà tó dáa lọ́pọ̀lọpọ̀. Báwo sọ́lá náà ṣe máa ń fi kíni o, bó ṣe máa ń sojú kòkòrò kí yẹn wà lórí ìlànà tó dáa. Hadith mi tó tún wà lábẹ́ báàbù yìí, ìyẹn hadith 790 790. Wọ́n ní haddathana Muhammad bin Salam.
حدثنا محمد بن سلام قال أخبرنا خالد بن عبد الله عن جرير عن أبي الطفيل قال كنت رأيت النبي صلى الله عليه وسلم قال نعم، ولا أعلم على ظهر الأرض رجلا حيا رأى النبي غيري صلى الله عليه وسلم. قال وكان أبيض مليح الوجه. وعن يزيد بن هارون عن جرير قال كنت أنا وأبو سفيان نطوف بالبيت. قال أبو سفيان وبقي أحد رأى النبي صلى الله عليه وسلم غيري. قلت ورأيت؟ قال نعم. قلت كيف كان؟ قال كان أبيض مليحا مقصدا.
Wọ́n ní haddathana Muhammad bin Salam. Muhammad bin Salam haddathana wọ́n ní Khalid bin Abdullah wọ́n fọwọ́ lọ́wọ́ fọwọ́ lọ́dọ̀ al-Jurayri. Al-Jurayri wọ́n lọ́dọ̀ Abi Tufayl. Tufayl wọ́n sọ wọn ní qultu lahu mo sọ fún yín pé ra'ayta an-nabiyya sọ̀rọ̀ ànẹ́bí sọ̀rọ̀ rírí sallallahu alaihi wasallam àfáàní bẹ́ẹ̀ ni náà mórí. Wala a'lamu ala zahri al-ardi rajulan hayyan ra'a an-nabiyya sallallahu alaihi wasallam ghayri. Wọ́n ní kọ́dà jẹ́ sọ fún ọ mí ìfẹ́ bẹ́ẹ̀ nìkan tó dẹ̀ sì wà lórílẹ̀ báyìí tí ń bẹ láyé báyìí lọ́rọ̀ ànẹ́bí yàtọ̀ sí mi tó ń béèrè lọ́wọ́ mi. Ìyẹn nípa àwọn tàbí ti fẹ́ kú sẹ́ńbẹ̀. Bàbá náà sálámẹ́sọ̀ yẹn nígbà hajjatul wada àtẹ́lẹ̀. Kẹ̀kẹ́ ìdókòwò yé mi sí mi pé Ọlọ́run fi hàn mí. Ètò gbogbo àwa adájọ́ ríra wa yìí tọ́gọ́rùn ọ̀dọ́ máa fi kò ní sẹ́ni kẹ̀kẹ́ lórílẹ̀ kọ̀ọ̀kan. Àwọn ọmọ àgbà fẹ́mi eléyìí máa gùn díẹ̀ kẹ̀kẹ́ kò ní gbogbo yìí o. Wọ́n á fi tún fẹ́ lòye pé sóòrò ànẹ́bí oníbẹ̀ẹ́ni ní ìmẹ́nikẹ́ni èèyàn kan tó dẹ̀ sì wà láyé tó rà nẹ́bí ọ̀yìnrì yàtọ̀ sí mi. Àwọn aróyìn bá dọ̀tọ̀ sálá ń tẹ̀lé yàní bàdà ayọ́sìn fún ha yàní kálkọ̀ bóòlù ẹ̀dá rẹ̀ ṣe nìkan ní abúyàbọ̀ mọ̀lẹ́ haliwájú. Wọ́n làwọn sọ sálá ẹni tó mọ̀ ní ẹni pé kìí ṣe púpà kẹ́kẹ́ òrùn fọmọ́ mímọ́ rẹ̀ ó funfun dáadáa aláwọ̀ mọ̀lẹ́ haliwájú ojú ẹ̀ mọ́lẹ̀ bíi ìyẹn ni pé bí iyọ̀ lápẹ̀rẹ̀. Lọ́dọ̀dọ̀ Yazid ibn Harun al-Jurayri ó ní èmi àti Abu Tufail natufu bil bayt. Ayíkalẹ̀ ọlọ́wọ́ ọba àti ṣètàbà. Abu Tufail wa sọ pé ma baqiya ahadun ọ̀sẹ̀kẹ́ nìkankan mọ́ ra'a an-nabiyya sallallahu alaihi wasallam ghayri tó tún fojú ká nẹ́bí bá yàtọ̀ sí mi. Qultu wa ra'aytahu wọ́n ní mo bẹ̀rẹ̀ pé sórí tó tọ́.
Wọ́n ní àmọ́ fẹ́lẹ̀ níbẹ̀ ní mórí. Wọ́n lọ́wọ́ sọ́jà bóòlù àná sọ̀sálà ń sẹ́rí wọ́n ní bẹ́ẹ̀. Káàní àbúyàtọ̀ aláwọ̀ funfun mọ̀lẹ́ hàn ọdún ajá ni tó ń bọ̀ dáadáa mọ̀kọ́sọ́dá kò gáàjù kò dẹ̀ kúrú kò tóbi ẹ̀rí. Bákan náà hadith mi tún ní lábẹ́ irú eléyìí tí sáré fẹ́ ròyìn kiri o yàní asọ́fì hasan ìrí ni wo ni tó tún wà lára òṣìṣẹ́ Ọlọ́run sọ́lọ́ àṣálá yẹnni bí lẹ́yìn iṣẹ́ ọ̀sán sọ́lá ń dalẹ̀ ẹ̀dá ó tún dání wà ọ̀sẹ̀káhù tabaraka wa ta'ala wa innaka la'ala khuluqin azim. Hadith mi tún ní lábẹ́ báàbò ìfẹ́jì ìmọ̀nà àti ìrìnìwò ni láti rí àfa ẹlójútó àfa yẹn. Wọ́n ní حدثنا فروة حدثنا نعم.
حدثنا فروة قال حدثنا عبيدة بن حميد عن طابق عن أبيه عن ابن عباس عن النبي صلى الله عليه وسلم قال: العدل الصالح والسمت الصالح والاقتصاد جزء من 25 جزءا من النبوة.
حديث mi tún ní وهذا الحديث يعني حسن لغيره الإجابة ديال لكم فلأنه إسناد ولا كان لو في قاموس بن أبي ظبيان ونوفي لين ṣùgbọ́n aládìsí mi ìtọ́jú Abdullahi ibn Sarjis èyí tó ti pé ó jẹ́rìí bí hadithi wọ́n ní حدثنا فروة حدثنا ó sọ fún wa wọ́n ní Ubayda ibn Humayd wọ́n látọ̀dọ̀ Qamus tàbí wípé fi lin عن أبي látọ̀dọ̀ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma wọ́n látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam pé al-hadi as-salih ìlànà tó dáa wọ́n sáǹtù sọ̀rọ̀ àti rí ni wo ni dáadáa kéèyàn rí nẹ kéèyàn dẹ́sì wojú rí báyìí wàlẹ́ ti sọ̀rọ̀ àti ìwà níwọ̀ntúnwọ̀nsì ìwà níwọ̀ntúnwọ̀nsì táwọn bá ń sọ̀rọ̀ ìwà níwọ̀ntúnwọ̀nsì wọ́n ní méjì ẹni tó bá wà níwọ̀ntúnwọ̀nsì láàrin mahmood wa mahmood láàrin páàbù ayì ayì bí kéèyàn ló ń wà láàrin kíni ọ dọ́gba àti àbòsí ìkànnìyẹn. Ìkejì òun lẹni tó wà níwọ̀ntúnwọ̀nsì láàrin ìsànsìjọ àtàsí ètò. Ẹni tó wà níwọ̀ntúnwọ̀nsì láàrin káwọn ìní àpà àti ìyahú. Ẹni tó wà níwọ̀ntúnwọ̀nsì láàrin kéèyàn lójo àti kó ní kíni òwúrúwúrú. Wọ́n ní gbogbo ẹ̀ náà lásán àgbèrò nínú àdìsí. Al-hadiyu salih ìlànà tó dáa wọ́n sáǹtù sọ̀lẹ̀ àti ìrínisí dáadáa wọ́n iqtisad àti kí ẹ̀dá sì wà níwọ̀ntúnwọ̀nsì juz'un min 25 juz'an min an-nubuwah. Ọjọ́ ìpín kan tábà sọ wípé mo dé yẹn bí dànẹ́bí Ọlọ́run 25 ìpín ni wọ́n tọ̀ wọ́n ti kẹ́ ọ̀kẹ́ nú ẹ̀ wọ́n ní tọ̀ wọ́n ti ṣe kíni wọ́n ti kọ́ ẹ̀yọ̀kẹ́ nínú ìpín yẹn. Yẹn kọ́kẹ́kọ̀ọ́ 24 péré ní òsì kékeré o tí ó fi dànẹ́bí Ọlọ́run. Ẹ̀dí bá wọn kẹ́ mẹ́rẹ̀ rẹ̀ Alhaji salih ìlànà tó da mùsàmùtù salih àti ìrírí wo ní dáadáa. Wàlẹ́ kírísọ̀t ìrìkí yẹn dẹ̀ sì wà níwọ̀ntúnwọ̀nsì juz'un ìpín kan ní min 25 juz'an min an-nubuwah. Nínú tá a bá sọ pé ọ̀nà 25 nìyẹn máa fi di ànẹ́bí Ọlọ́run ẹni yẹn di mẹ́yọ̀ kan mẹ́rin yẹn. Ọmọ ìtúni wọ́n ní hadathana Ahmad ibn Yunus.
حدثنا أحمد بن يونس قال حدثنا زهير قال حدثنا قابوس عن أباه حدثه عن ابن عباس رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: إن الهدي الصالح والسمع الصالح والاقتصاد جزء من 70 جزءا من النبوة.
Ìyẹn náà jọ yẹ ìtàwé tẹ́lẹ̀ yẹn.
Lakin hada yani da'if. Tí ìbá ti parí ṣáhìdì sí àárí ẹ̀rí mi tó gbà jẹ́ láti fi ní hasan li ghayrihi. Wọ́n ní Ahmad bin Yunus, wọ́n ní hadathana Zuhair, hadathana Qabus, wọ́n ní bàbá òun sọ fún òun wọ́n látọ̀dọ̀ Abdullahi bin Abbas lórí ìta kàlókè. Wọ́n ní innal hadiya as-saliha, ìlànà tó da, wọ́n sámúta as-saliha, àti ìrírí wú ní dáadáa náà, wọ́n ní tísọ̀t kí ẹ̀ tó wá wà wọ́n tó wọ́n sì jùs fún min sab'ina juz'an tó tún rẹ̀ lẹ̀. Ìpín kan ní nínú àwọn ìpín 70 tí ẹ̀ fi máa dà nẹ́bí Ọlọ́run. Ẹnu ọ̀nà ẹ̀mí ìtúni tí a tó fẹ́ wọlé sí 342 ní báàbò wọ̀yà tí tàbí àgbárí mọ́ọ́lá mùtúzàwìdì. Fáyì pé parí orin kan. Wọ̀yà tí tàbí àgbárí mọ́ọ́lá mùtúzàwìdì. Yóò wá mú àwọn ìró kan, á wá fún ẹ láwọn ìró kan mọ́ọ́lá mùtúzàwìdì tí tó ti pọ̀ pèsè rẹ̀ tẹ́lẹ̀. حديث إلينا صحيح لغيره يلس جاء حديث تجاد وكي في رواية يا موقع الويب دوامي يعني حدثنا محمد بن صباح.
حدثنا محمد بن صباح قال حدثنا الوليد بن أبي ثور عن سماك عن عكرمة سألت عائشة رضي الله عنها هل سمعت رسول الله صلى الله عليه وسلم يتمثل شعرا قط؟ فقالت أحيانا إذا دخل بيته يقول ويأتيك بالأخبار ما لم يتزوج.
ما لم تزوج.
ما لم تزوج.
Ẹ̀rí orin yìí ìbẹ̀rẹ̀ rẹ̀ ní sàtúbúdé lákàlẹ̀ àyàwó ma kunta jahila wa ya'tika bil akhbari ma lam tuzawwid. Ìbẹ̀rẹ̀ orin rẹ̀ nìyẹn. Wọ́n ní haddathana Muhammad bin Salah, Muhammad bin Salah haddathana, wọ́n ní haddathana al-Walid, wọ́n ní Walid bin Abi Thawr wọ́n látọ̀dọ̀ Simak, Simak látọ̀dọ̀ Ikrima. Ikrima ni mo bí ìyá wa Aisha radiyallahu ta'ala anha, mo bí léèrè wípé hal sami'ta Rasulallahi sallallahu alayhi wa sallam yatamathalu shi'ran qattu. Ǹjẹ́ o gbọ́ kó jù sí Ọlọ́run ọba tiẹ̀ fi orin kẹsà pèjúwe rí? Kọ́ máa sọ̀rọ̀ kọ́ wá mórí olórí ẹ wá. Ẹ kọ́ lọ́dún pé wọ́n mọ́ وما علمناه الشعر وما ينبغي له إن هو إلا ذكر وقرآن مبين. Ọlọ́ni ma علمناه الشعر àkó ànábì lórí àfimọ̀. وما ينبغي له ìdẹ̀sẹ̀ tó kú ya kọrí. Àwọn ẹ̀fí bẹ́ẹ̀ wọ́n ní àwọn náà ní dọ́gbọ́n gbé wá pẹ̀lú Kùránì ẹ̀rí pé nǹkan kan náà. Kápá jùlọ gbé àwọn lọ tún àwọn àyà kẹwọ́n tí wọ́n ní tọ́fẹ̀sì déédéé báyìí wọn. Ẹ̀wòrò gbàtí Al-Khalil bin Ahmad Al-Farahidi Al-Basri tó ṣe tatabbu'u al-buhur, ọyẹ ogun báyìí wò àwọn odò táwọn akọrin ń wẹ̀ nínú ẹ̀ tí wọ́n fi ń gbórí jáde, ọyẹ gbogbo ẹ̀wò yẹn pẹ̀lú tatabbu'u rẹ̀ wọ́n ní pé kò ju sixteen lọ. Àwọn tó ń kọrin gé ọmọ fáwọn dẹ̀ fi báàrí kẹ̀kẹ́ kọrin, wọn ò mọ̀, wọn ò mọ̀ rárá. Àwọn báàrí kẹ wá ń bẹ tó ṣe yí kí báyìí ìyẹn dẹ̀ sì máa rí ayé àtọ́ máa ti déédéé rẹ̀. Ìyẹn ò túmọ̀ pé Kùránì orin ẹ̀wọ́n ló sátò káàfù ní sùn. Èèyàn kan ní ayé àtọ́ bẹ̀ kọ́ wọ́n ṣe àfáàní yóò mí, àwọn ṣe àfáàní yẹn tó. Fa'ulun mafa'ilun fa'ulun mafa'ilun fa'ulun mafa'ilun fa'ulun mafa'ilun. Faman sha'a falyu'min wa man sha'a falyakfur. Ọkẹ́ sí dédé lásán. Túmọ̀ kúrò. Bí ẹ wá lọ sí sọ́tù Haqq. Ẹ wá ní fi 'ishatin radiya fi jannatin 'aliya qutufuha daniya. Túmọ̀ kúrò. Mustaf'ilun fa'ilun Mustaf'ilun fa'ilun mustaf'ilun fa'ilun mustaf'ilun fa'ilun. Kò túbọ̀ kórè ni. Ọ̀nà tí kẹ́kẹ́ bẹ́ẹ̀ tó kẹ̀ yàrá ẹ̀mí sódì fa. Lẹ́yìn náà ni kí àwọn kẹ́tù ṣẹlẹ̀ tọ́kẹ̀ kó sójì sí Ọlọ́run ọba lẹ́nu tọ́kẹ̀ tó rí wọn lásán ni. Ana nabiyyu la kadhib àdẹ́bùnú Abdul Muttalib àbíkúdú mi Jáfàrọ̀ àmì fatihi Khaybara. Ọkẹ́ jórí lójijì wọ́n á túbọ̀ kó rí ni. Ọlọ́run tó wọ́n allamnahu ash-shi'ra wa ma yanbaghi lahu in huwa illa dhikrun wa qur'anun mubin. Ọlọ́run láàfin ká nẹ́bí tó bá rí pé tún lọ́ọ́ kọrin ní o ti bọ́rẹ́ lẹ́nìyàn. Torí inú ikọ̀ kí ikọ̀ tó ń pè wọ́n pè ní ṣàyẹn o. Ọlọ́run àforí kọ́ ojú ẹ̀sẹ̀ tó kó ya kọrin. Ẹgbẹ́ Qur'an yẹn yà ní tahaddahum lọ́nà pé in kuntum fi raybin mimma nazzalna ala abdina fa'tu bi suratin min mithlihi. Ìwọ́n bá ẹgbẹ́ ń ṣe iyèméjì ẹgbẹ́ ní bàbá bàbá sí nígbà. Tọ́tẹ́ bá ń ṣe iyèméjì tọ́tẹ́ bá ń ṣe iyèméjì mimma nazzalna ala abdina nípa ohun tá a sọ kalẹ̀ ẹrù wa fa'tu bi suratin min mithlihi. Ẹ̀rọ mùsùlùmí àti ọ̀tọ́ máa jọrú ẹ̀ wá yọ jọrú rẹ̀ fadal Sheikh fadal amáàmù náà. Ẹ lọ mú súrà kan tí a jọrú ẹ̀ wá fún ọ̀ráyà mú àwọn òní súrà mú wa. Torí kò rọ̀ wọ́n lọ́rùn. Wọ́n á jẹ́ kó tẹ̀sí fàwátìhù kẹ̀kẹ́ mú wa fàwátìhù súrà. Àwọn kọ́ àwọn ha bíìm àwọn káf yá àwọn àyìn sọ́ọ̀tì sọlọmúrò àbí sọ́ọ̀tì àbí nùn fún òtó bẹ́ẹ̀ alif lam mim alif lam rọ kọ́múrò ẹ̀wà fún òtó bẹ́ẹ̀. Wọn lọ́la ní sọ̀sọ́ láì kìí sakọrin ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kẹ́ ń bẹ tó gbórí gbogbo sí pé orin ó dẹ̀ sí ní ó ní àǹfààní ẹ̀. Ẹgbẹ́ àwọn sọ̀sọ́ sọ pé inna mina shi'ri hikma ọgbọ́n dẹ̀ sì wá lórí. Bí wọ́n ti wá bí ìyàwó Àìṣà pé ẹ̀yin sọ ìyàwó Àìṣà àbí ìyàwó Àìṣà yìí sọ àdẹ́bí sọlọ àṣọlá yìí sọ wọn dáadáa. A sì mọ̀ yìí pé yàrá ìtẹ̀sárì kẹfì yúrọ̀ bí ní àhàdíìsì sallallahu alaihi wasallam. Jẹ́ ẹni tó rí kẹ́ni mọ́lẹ̀ tó jíjọ lọ́wọ́ bá rí kí wàá fi ń pòwe. À ìyá wa níbẹ̀ ni o. Ọlọ́run gbọ́ sí wa ó ṣe pé ó ní òjíṣẹ́ Ọlọ́run ọba ń kọ́ àyànà nígbà míì ìdáàdà kálá fẹ́ẹ́sà tọ́bi wọlé rẹ̀ yẹ fúnnu ọ̀yà sí káfíńlẹ̀ àbárí máa làwọn tó gbà wéde sáré òwì. Ìbẹ̀rẹ̀ orí yẹn ni pé sàtúbọ̀dé làkàlẹ̀ ayé mo máa kó ń tajà ìlà. Àwọn ọjọ́ ayé yóò padà fi hẹ́ irun tí ò yẹ ọ tẹ́lẹ̀. Wọ́n yá sí kàbíl àkàbárì. Á dẹ̀ fún ọ láwọn ọ̀rọ̀ kan máa làmútu zàwé ohun tó palẹ̀ mọ́ ẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀rí nírú orin ọmọ yìí àwọn àmì sọ́ọ̀nì ó máa ń ní mọ́nà tó jíjẹ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ ọgbà. Wọ́n ní toró rí ni lam yajri khattu ala lisanihi hakadha za'amu wal hadith mimma yaruddu alayhi. Àwọn kan sọ ipò orí ọ̀wá lẹ́nu àdẹ́bì. Wal hadith yìí sọ pé ẹgbẹ́rún dání ọkọ̀ rí. Kò sí ìyè rárá ọkọ̀ rí. Orí olórí ni kìí ṣe gbóhùn lóhùn o. Tó fi kórè yẹn ní onímọ̀ èyí tí Ọlọ́run dẹ̀ gbà wí. Àkọọ́lẹ̀ fi díẹ̀ múlẹ̀ yìí pé tí wọ́n bá bẹ̀rẹ̀ orin Khansa radiyallahu ta'ala anha Ummu Shuhada èyí Ọlọ́run ní kó á tó ka díẹ̀ sí. Bẹ́ẹ̀ náà ni Ubayy ibn Abi Salt àmọ́ ká máa kẹ́ ní àbákórí díẹ̀ wá. Èyí Ọlọ́run ní ẹtún wí díẹ̀ sí. Ibi tó ní ẹ máa ń ní ìtumọ̀ ní. Èyí Ọlọ́run máa sọ pé àwọn eléyìí gba Islam ọ̀kẹ́rẹ́ ní oṣù kí ni o ní ọ̀gá Islam nípa àwọn kẹrí tí wọ́n sọ. Báàbù mi ti a tún wọlé sí.
Ẹni tó sá kọrin yẹn, ẹni tó kọrin yẹn ó jọ kẹyọ kan, ẹni tó kọrin yẹn wọ́n náà ní Tarfa ibn Abd. Wọ́n náà wà ní fuhul shu'ara min ashabil mu'allaqat. Nínú àwọn ẹni tí wọ́n kọ orin tí wọ́n máa ń pè ní al-mu'allaqat àbí muzahabat àwọn al-qasa'id at-tiwal. Wọ́n máa ń pè wọ́n ní méje, wọ́n ń pè wọ́n ní mẹ́wàá, wọ́n sọ hìn pé sẹ́wọ̀n ni wọ́n, ọmọ nǹkan òun lọ̀gá wọn. Lẹ́yìn náà làwọn tó tún tẹ̀lé wọn bí náà bí wọ́n tí wọ́n ní Tarfa ibn Abd àti Antara ibn Shaddad. Àwọn akọrin nìyẹn tó yẹ pé wọ́n kọrin wọ́n gbẹ̀yẹ. Ẹni tó bá kọ orin ní báyìí, orin wọn ẹ mọ̀ bí àwọn olórin ọ̀dọ́ tí ní àwọn ọ̀daràn ọ̀dọ́ tí rí. Èèpo tó bá gbé jáde lẹ́wìí tí ó fi gbá wò bí jáde pẹ̀lú ẹ̀, tí ó tún gbé jáde lẹ́yìn ẹ̀ ọ̀gá ó tún ti gbọ́ ní rìlíìsì tọ́sẹ̀ rìlíìsì ẹ̀ bóde. Wọn ní wàá lọ sùn mọ́ káàbà ni wọ́n ti ń pè ní wàhálà kọ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n wá wá wí. Lákìn èyí tó rinlẹ̀ jù náà ni pé ìyànjú kan sọ́yìn tó ti wà nìyí. Àwọn orin tó gùn ní tí wọ́n mọ̀ ọmọ àwọn ènìyàn tí wọ́n mọ orin kan ṣùgbọ́n tó kọrin òun gan ni Tarfa ibn Abd òun lọ kọrin yẹn. Tó hadith mi tún ní lábẹ́ rẹ̀ tí ẹ náà dé dé ipò sahih li ghayrihi, wọ́n ní haddathana Abu Nu'aym.
حدثنا أبو نعيم قال حدثنا سفيان عن ليث عن طاووس عن ابن عباس رضي الله عنه قال إنها كلمة النبي صلى الله عليه وسلم ويأتيك بالأخبار ما لم تسوي.
Orí rẹ̀ rí orin yẹn ẹni Abu Nu'aym wọ́n ní Sufyan sọ fún alátọ̀dọ̀ lẹ́yìn sọ́lá tọ́wùsù kéèké lẹ́yìn ọ̀kẹ́ o. Lókè alẹ́ àsùnmọ́ láti alẹ́ kò nídìí kan máa túmọ̀ ẹ̀ kọ́ bàbá ń túmọ̀ rẹ̀ yóò di wàhálà o. Wọ́n á lọ sọ pé wọ́n sọ yẹn ní fáàdù ọba lóòtù bóun ló ṣe máa tún fáàdù láti bẹ́ẹ̀ ọba tún fáàdù yóò gbé jáde ò ní fẹ́ nífẹ̀ẹ́ sí dáadáa. Wọ́n lọ tún àfàwà ṣẹ̀fẹ̀ ìlú báyìí ọba ní wọ́n tún báàzù lónìí àwa tún báàzù lò láti bẹ́yẹn. Sọ látọ̀dọ̀ tọ́wùsù nínú àwọn ọmọ fẹ́ Abdullahi bin Abbas ó sì tún lọ́dọ̀ yàrá ìṣẹ̀lẹ̀ látọ̀dọ̀ tọ́wùsù látọ̀dọ̀ Abdullahi bin Abbas wọ́n ní sẹ́rí ìparí orin yẹn pé ẹ wọ́n yà tí káfẹ́ lẹ́ akhbari máa lamutu za wíìdì wọ́n ní innaha kalimatu nabi àwọn sọ̀tàlá ló ní ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run ni wọ́n lè fi àwọn ọjọ́ ayé mú tí ò yí ọ ọjọ́ ayé máa fi bọ̀. Àwa máa wọ ọ̀rọ̀ kẹwàá fún ẹ tó yẹ kó palẹ̀ mọ́ ẹ tẹ́lẹ̀ ìṣesí ọjọ́ ayé nìyẹn pé ọ̀rọ̀ yẹn jẹ́nu àfáàní lọ. Ìyẹn tó ń fà ọ̀rọ̀ yẹn jẹ́nu ẹ lọ ọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam. Tó báàbò mi ti àtúfẹ́ wọlé sí báyìí. Wọ́n ní ó kẹ̀kẹ́ lọ́tún nàbí ìdáwí nípa ọ̀rọ̀ ànábì ni wọ́n ti ànábì ló wí. Ànábì ló wí. Sọ ẹnu ọ̀nà bí ìdátúfẹ́ wọlé sí ẹnu ọ̀nà 343 báàbò mọ̀ yóò kẹ́rọ̀ fún mílẹ̀ sàmánì. Ìwò tá a kórìíra ká máa ní nínú àtàmánì. Tàmánì òun ni kí èèyàn máa rẹ kàǹkà tó ṣe kó ṣòro láti ṣẹlẹ̀. Tàmánì. Bẹ́ẹ̀ ni wọ́n fi máa ń mú àpẹẹrẹ rẹ̀ wá lọ́dọ̀ àwọn àfọ oníbàlá kan. Wọ́n ní àlàálẹ̀ ìtẹ̀síṣẹ́ yẹ ọ̀dọ̀ ìyàwó máa fa ọkùnrin ọ̀hún lùnà fa àlàálmọ̀ṣẹ́lú. Àlà tó ṣe é ṣe lẹ́yìn tó ṣàbàbà kò ṣe é ṣe ó ṣòro kó ṣe pé ìyẹn ni pé ẹni yẹn sọ pé ah ọba má sì ọba sì rí bẹ́ẹ̀ o. Kọjá sí pé ṣàbà àsìkò ewé yẹ̀rún dùn yẹ̀wò mọ̀ àwa padà ń jọkẹ́. Ẹ̀kọ́ ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn bàbá tí wọ́n ti ewu yìí wọ́n ti làsìkò ọ̀dọ́ rí. Tí wọ́n á sọ wípé àsìkò ọ̀dọ́ sì máa padà ń jọkẹ́. Yóò padà tọ́ba tí wàá padà fa òkú nírọ̀ àwa máa fún nírọ̀ owó tí ìyẹn ni pé máa fún nírọ̀ owó tí ewu ṣe súpọ́ sínú. Ẹ̀rọ ewu lè yóò fún nírọ̀ yìí pé nígbà tó wà ní ẹ̀gbọ́n òde ohun tó dọ̀yà àgbà òun ló gòkè òun lè sùn ọ́.
Kò pọ́síbù wípé ọ̀dọ́ yọ wá padà ìyẹn máa sọ fún pé nígbà tó wà lárúgbó nǹkan báyìí lòun ṣe irọ́. Arúgbó ní yóò máa fún ní ìròhùn tó fọ̀tọ̀ sí. Ẹ àwọn bàbá náà bọ̀ lárúgbó ní ìsìn àwọn wọ́n sì máa ṣàlàyé pé ní ọ̀dọ́ wà bí bàbá tó ní ká lọ gbé gáálí àfẹ́ máa wọ ọdún orin púpọ̀ jù. Wọ́n ní àìháta yẹ́rìtẹ́ ibò sòjà yóò ìlànà àhá wọ̀nyẹ̀wò ṣàyẹ̀wò fi ṣàbá délé ọ̀rí hàdí. Àìháta ó jìrẹ̀ yẹ́rìtẹ́ ibò sòjà yóò ìlànà àhá kí kò sùn pọ̀ngbọ̀n bá ti fọ́ wọ̀nyẹ̀wò ṣàyẹ̀wò kágbàlagbà ọdún á fẹ́ rí sí ọ̀dọ́ lágbà kò pọ́sibú. Ṣe ṣe rárá tán. Tó bá ní sàmẹ́ni òun ní ìmá rẹ̀ nǹkan tó ṣe fún òṣòro. Ó sì fún mi kí n sì rí bí 1 million nísì kí èmi náà lọ ra Highlander àbí 4 million wọ́n tà èlò wọ́n tà ní 4 million. Yá kí èmi náà sì rí bí 4 million kí n lọ ra Highlander. Àfà àtàmọ́nì iṣẹ́ wo ló ti àfà? Wọ́n kẹ̀ wá bí sórí fàájẹ́ ìmọ̀ni ni ò sí mọ́. Ìwé yìí táwọn èèyàn yìí máa fi ń parọ́ fún yín. Kí lẹ́bí lára kà méjì. Àwọn náà kọ́kọ́ ti rí àti kí ló sì tó sú lónìí yìí. Nígbà yẹn ọ̀dọ́ nìyẹn kí ló tó sú lónìí kí n sì gbéyàwó. Àti ọba lọ sí palapàla lógún. Bí wọ́n bá tó kù yìí. Èmi lọ wá lọ́rọ̀ yé bí tàfà àṣàyé ní gbọdọ̀ sáyé ni. Rahimahullah. Ìyàwó ọmọ kí wọ́n jáde láyé wọ́n sì sọ pé àwọn òní jẹ́ sùn lápọ̀ lálẹ́ rẹ̀. Sàyé dùnkọ́ àbí àfa ńkọ́ tí ọ̀wá lè kéwọ́n lónìí wọ́n níbẹ̀ ìyàwó rẹ̀ ṣàìsì wọ́n ṣàìsì. Àfa fi mú ọmọ gé ní ọmọ rẹ̀ wọ́n sì fàdárí lálẹ́ sáláwù àlékún. Bàbá dáhùn wa àlékún sálámù wa rahmatullahi wa barakatuh. Man wọ́n ní Sàáyì àfọ̀ fàáfà fún gẹ Sàáyì ìyẹn kọ́kọ́ wò pé Sàáyì mélòó mo mọ̀ afáàní nìkan ní jẹ́ Sàáyì kí ni wọ́n máa wá bọ̀ wọ̀ yìí. Sàáyì tó rà sí sáàfà rẹ̀ ló ti ètò wọn jẹ́ wọ́n gbọ́ dàbá yìí lọ́ba dà fáwọn gbẹ̀dọ̀ tóra ní gbọ́gbọ́ kí wọ́n ló bí rẹ̀ jáde láyé ọmọ àásùn lápọ̀ ọmọ yìí mú wá. Àwọn fáwọn ẹni rẹ̀ wọ́n máa ń fi dúkìá ra ọkọ̀ fọmọ wọn ni. Ẹ̀yọ́ wọn fi nígbà tó mọ̀ bí ọ̀yà lójú jẹ ẹ̀ ǹjẹ́ ọ̀nà gbégbé sí gbé wa. Ìmọ̀ ó sì padà máa tọ́jú rẹ̀ tó bá yá. Wọ́n tó padà máa bọ̀ rẹ̀ yóò gbégbé kú gbé wá káàdì. Kò sí nǹkan tí yẹn tẹ̀lé fi gbàlejò obìnrin tí wọ́n mú wáyé. Àfáàní ohun tó wà lé òun ni ìyẹn fún àtìkó bí ká ló búrẹ́dì àtìkó lọ́wọ́ lé báwa bá tún kọ́ bá kù. Ẹ sì lè má fẹ́ ní nǹkan tí ẹ fi ṣètò pé ọgbọ́n tó wà lẹ́ eléyìí ẹ máa fi bá gbogbo ẹ̀ lọ. Ọlọ́run kọ́ bá ní káfá Sa'id Musayyib. Káfá Sa'id Musayyib alamu tabi'in. Wọ́n ní mọ̀ ọkọ ní àwọn tábì ọ̀hún rẹ̀ torí wọn mọ̀ rárá wọ́n mọ ọgọ́rùn-ún lu sàbí tí wọ́n kí lọ́dọ̀ rẹ̀. Kódà ó tún fẹ́ ọmọ àbẹ́kù ẹ̀yà lọ́jọ́ lọ́dọ̀. Wọn lọ sí ikọ̀ àwọn afá sára kọ̀ àwọn afá àti wàyí. Ọ̀láyíká àbá ìfọ̀jì náà ti bí sùn. Àwọn bàbá àti àwọn afá àti wà nìyí sẹ́yìn náà nírú wọn bẹ́ẹ̀ ni. Tí ìbá wa ṣe rú bẹ́ẹ̀ wọ́n wá sọ pé ah kí ló sì tó kí ló ní kí n sì fẹ́ yà ó ọ̀ àmọ́ ní ó ṣòro láti sọ pé ó lè ṣe òṣùlùsù. Ṣùgbọ́n lápẹẹrẹ nísì èkejì rẹ̀ ni wọ́n ń pè sàrájì. Lápẹẹrẹ nísì èyẹ fẹ́ kó lálẹ́ kọ̀ pé ìṣẹ̀lẹ̀ tí ó gbèmí délé sàrájì ni.
Nítorí pé yàrá làmú yẹ bọ̀ ọ̀dọ̀ ayẹ́kọ̀ yẹ òjìnà kó wáyé. Ìyẹn jẹ́ lè rẹ́ nìkan tí wọ́n tẹ títí tí wọ́n tẹ̀ ẹ́ pé òun fẹ́ fáàkì sí ọ̀yà máa bọ̀ wá lọ́kadà. Ìgbà ìjà síwájú dáadáa sọ̀tàrà jí nìyẹn. Ṣùgbọ́n sàmọ́nì ẹ̀yà akọ tí ẹ bá fi àgbéyẹlé sí máa ń dá wàhálà rẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Láti bọ́ sínú báàbù yẹn pé báàbù máa yóò kìlọ̀ fún nínú tàmẹ́tì. Ojú ọ̀nà tó ti fi akọ nínú tàmẹ́tì nǹkan tá a máa ń ní èròǹgbà pé afẹ́kọ́sà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú ẹ̀rí. Fáwọn pé àdìsàmọ́ ní nǹkan tí ó dáa ìyẹn rẹ̀ kẹ̀kẹ́ tó da afẹ́rẹ́ ẹ̀ ṣùgbọ́n tó bá ti já sí pé nǹkan tí ọ̀dà ìyẹn àfẹ́ kí yẹn máa gbèrò orú nǹkan bẹ́ẹ̀ o. Torí bẹ́ẹ̀ ká jẹ́ kérò gba wọn da tó bá jáde bá fẹ́ ní àgbìyèlé náà irú àgbìyèlé nǹkan tí tó ń jìnnà tó sì fẹ́ tí ó tó ṣẹlẹ̀ òun náà làlùkẹ́nẹ̀ kí ẹ máa rẹ̀ kẹrẹ̀ tó kébí náà sí àlùkẹ́nẹ̀ ẹ̀wọ́n dáadáa nìyẹn. Afẹ́rẹ́ àwọn àgbìyèlé dáadáa kébí náà sì kàfà. Gẹ́gẹ́ bí kébí náà jẹ́ ní Ọlọ́run. Ọlọ́run ti sì kéèmí náà kí n sì máa ṣe sàrà fáwọn èèyàn. Wọ́n àgbìyèlé dáadáa nìyẹn. Àwọn sọ̀sọ́lá sọ wípé ìdá tàmọ́tẹ́ àdùkù lẹ́nu kọ̀ọ̀kan yìí bá fẹ́ ní èròǹgbà pé òun fẹ́ kó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Fàlìyàn ló mọ́ iye tàmọ́tẹ́ tòun ti bá a ṣe wò kó súnmọ́ kó jì yẹn náà kó yà wo ohun tí ó bá máa lérò gbà rẹ̀ o. Fa innahu la yadri ma yu'ta. Torí kọ̀ mọ́ ohun tí wọ́n lè fi tàwọn lọ́rẹ́ o. Ohun tó bá ní èròǹgbà pé wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ o. Torí òun mọ ohun tó lè fi tí wọ́n lè fi kí ni o tí wọ́n lè fi ta ẹ lọ́rẹ́ o. Èyí tá a tún sọ wípé ó ẹ̀yà ni ó jìnnà láti ṣẹlẹ̀ yìí lọ́dọ̀ Ọlọ́run ó dẹ̀ sì túmọ̀. Àwọn oníbàlágà àwọn wí tiwọn lọ́dọ̀ kí wọ́n bá ké gbogbo àwọn kìnìún ní ìdójú ọgbọ́n má kọ̀ ó là fà wọ́n wà lọ yọ̀yọ̀ kẹ̀kọ́ ní kẹ́ ẹ̀ má kọ̀ bàlágà tó bá kọ jù ó dídàkudà sọ̀rọ̀ bó ti yé bẹ́ẹ̀. Tó àwọn tún tí wọ́n bẹ́ẹ̀ fẹ́ sàmọ́ ní òun ní pé kéèyàn máa gbèrò nǹkan tó yẹ pé ó jìnnà láti ṣẹlẹ̀. Bó ṣe jìnnà yẹn náà ó dẹ̀ sì súnmọ́ lọ́dọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala láti ṣẹlẹ̀. Ọ̀rẹ́ ni tí ò lówó tí ò ní nǹkan kan ní sí i wọ́n lè wá gbọ́kọ̀ fún wọ́n lè kọ́lé fún tí wọ́n fún kọ́kọ́rọ́. Kò lágbára ti fẹ́ àwọn yóò gbé ah àfa ìbò dẹ̀ tiẹ̀ láìpẹ́ bí mo ṣe ń wú ọ inú mi sáà máa ń dùn ní ṣé ọ́ láìpẹ́ ọmọge fẹ́ gba owó tẹ́ máa dẹ́ni tí wọ́n sì fẹ́ kọ́ sí i. Wọ́n ló lè di mi lọ ní àlọ́lá. Wọ́n ní ẹ̀yọ̀ pọ̀ jù. Yóò ṣe wàhálà. Ṣe ọ̀sán náà ọ̀sán ọ̀sán ló fún ọ̀dẹ̀ ní ṣe àfihàn òwúrọ̀. Bí àwọn wá sọ́dọ̀ wa àríjẹ́ ẹnìkan ní àwọn pé ọ̀sán ṣe gbogbo kéwì yìí tí ọdún kẹ. Tí o tó ṣe aláì ò lè mọ kẹ̀kẹ́ ọdún kẹ mọ́. Àdéhùn yóò máa sùn lọ́dọ̀ àfa báyìí sáfà bá ti jí èyí ni wọ́n jírí lọ́ba ọdún ń bo. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ náà ní sọ́dún kẹrin fi kọ́ gbé yìí kí nǹkan ní gbègbè. Sùn nípa bẹ́ẹ̀. Ìwù táwọn sọ fún jí rẹ̀ ó súnmọ́ lọ́dọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala. Nínú bọ̀ tí wọ́n táwọn ń pè ní tàwọn níní. Ó súnmọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìgbà táwa ti di kó súnmọ́ ìwù tábà máa ní rẹ̀ kẹfà afẹ́kọ̀ọ́ tẹ̀lẹ̀ kájọ́ jẹ́ ìjẹ́ tó dà. Irú ẹni sọ wípé tóun bá ti tẹ̀ wá di olówó tóun di olórí ẹ̀ ní ti tóun tiẹ̀ wá tóun bá ṣe ìsìlẹ̀ káàkiri. Ṣé wọ́n wípé ìyànìyàn tàbọ̀ tẹ̀ kétí ìdí ń béèrè pé kóun di lọ́la. Ṣùgbọ́n láburú ní béèrè irú eléyìí ẹ̀gbọ́n tó àfẹ́kẹ́ yẹn máa lérò gbà yẹn. Kébì náà sì di olùwọ̀ tí màá ká ọ̀yẹ̀ lẹ́sẹ̀. Ẹ̀rù gbà sọ́jà torí kọ̀ọ̀kan Ọlọ́run lè fi Ọlọ́run lè lọ mú bọ̀ wá tó náà. Tóun sì tẹ̀ wá ní bọ̀ ní sùkúl kẹfà kàkó ìdí rẹ̀ káàkiri. Gbogbo àwọn àfáàní ọ̀daràn ládùúgbò wa. Ọlọ́run tó lọ́run lè ṣe ó. Ó lè gbajúmọ̀ bí àtakò yẹn jẹ́ ìlà. Ẹgbẹ́ ìgbà bá fẹ́ ní lérò gbà fáńfẹ́ kọ́ ṣẹlẹ̀. Kárí pé nǹkan tí ó dáa ni. Wọ́n sọ pé tá a bá wo hadith yẹn, a máa rí níbẹ̀ alḥazaru min at-tamanni al-madmum. Wọ́n fi ẹgbẹ́ àwọn oníbàlágà ẹ̀yà já wọn dànù má tẹ̀lé wọn mọ́. Táwọn sọ pé nǹkan tó ṣòro láti ṣẹlẹ̀ ni ọ̀rọ̀ mọ́ díẹ̀ sí. Kájọ́ ìgbà pé ohun tó rọrùn ní láti ṣẹlẹ̀ Báyọ̀ kò ti jìnnà tó.
Lè rọrùn. Àbá tí wàá fẹ́ lágbìyèlé báyìí, kó ti pàgbìyèlé nǹkan tó ta ká máa ní. Kó tí ọba ti ta máa gbèrò rẹ̀. Torí wọn tá à ń lérò pé òkan síbi yẹn ó lè rọrùn sọ́kẹ̀dé nísì. Ọba tí wàá ṣe pé bí yẹn náà ni. Ẹ ò bí ẹni tó lọ sí mẹ́kà nísì. Nínú ọ̀sán pé òun fẹ́ báyìí, òun fẹ́ báyìí, òun fẹ́ báyìí. Èèyàn máa wò ó pé lójú lọ́pẹ́ sí lágbàá nìkan aláìyé ó sì lẹ̀. Ẹnì kan pọ̀lọpọ̀ gba wọn máa ń sọ pé nígbà tá a fi lọ́gbà yìí, ipò ní gbogbo kẹta wí fọlọ́run Ọlọ́run. À ń mú lẹ́yọ̀ kọ̀ọ̀kẹ́ báyìí. Àmútìyà, àmútìyàwó, àmútìtì ìgbésí ayé, gbogbo ẹ̀ pátá mú lẹ́yọ̀ kọ̀ọ̀kẹ́ báyìí. Gbogbo ẹ̀ pátá ní Ọlọ́run dẹ̀ wọ́n lù. Kọ́ wá ti pé láburú lè yọ lẹ́ẹ̀mí. Wọ́n kẹ́ náà àfa àwọn lẹ́nìkan ọba pé wọ́n ní bí ẹ bá tọrọ àdúrà àdúrà máa ń gbà tóun máa jẹ bàbá jẹ̀bi. Gbogbo ìgbà tí wọ́n bá sì dánwò báyìí ọ̀jẹ̀ gbogbo owó wọn ni. Gbogbo kéèyàn gbèrò kẹtọ́ dà. Wọ́n bá ń sá fún pé wèrè ń bọ̀, wèrè ń bọ̀. Torí tọ́jú etí bọ́ọ̀lù báyìí òun ní òkú gbogbo owó wọn lọ. Kéèyàn máa rẹ kẹ̀kẹ́ tó dà. Ẹnu ọ̀nà ẹ̀mí ìtàkùn wọlé sí. Wọ́n ní báàbò láàtú sábọ̀lẹ̀ ẹ̀ẹ́dẹ́ balẹ̀ kárìmọ̀. Náà.
حدثنا آدم قال حدثنا الشيخ عن سماك عن علقمة بن وائل عن النبي صلى الله عليه وسلم قال: لا يقولن أحدكم الكرم وقولوا الحبلة، يعني العنب.
Tọ́, a rí pé eléyìí àti wí nínú hadithi tó ṣáájú, àti wí nínú hadithi tí ó ṣáájú. Pé àdáná ẹbí pé èso nẹ́ẹ̀bì làbí tó gbẹ ẹ má pè ní Kárímù. Kárímù ikọ̀ mùsùlùmí ní Kárímù. Kárímù kìí ṣe Kárímù mo wí o. Kárímù yẹn ní ya nínú. Bàbá gbèrò ikọ̀ Ọlọ́run ká sọ pé Abdul Karimi. Bàbá yìí kọ́ kẹfẹ́ pẹ́ nìkan Karim, o lè pè ní kíni o, Karim. Gẹ́gẹ́ bí rẹ̀ o lè pè ní Karim alákọ̀ọ́lẹ̀. Ṣùgbọ́n gbèrò pé ikọ̀ Ọlọ́run ó pè ní kíni o, Abdul Karim. Abdul Karim ẹ̀rọ Ọlọ́run bàbá alákọ̀ọ́lẹ̀. Ó lè má wàá pè èso nẹ́bì tàbí tù tó ti gbẹ. Ẹ má pè ní alikarimu mọ́ o. Ẹ má pè bẹ́ẹ̀ mọ́ o. Torí ikọ̀ mùsùlùmí ní Karim. Ìròyìn tó yẹ ká máa fi ròyìn mùsùlùmí ká ẹ̀mí àwọn ẹlẹ́bi. Ilé ìfẹ́ tí ẹ máa yẹ pẹ́rẹ́ ẹ máa pọ̀ lébi gbogbo àyè tí ẹ máa yẹ. Ẹni kọ́ wà nínú àyà yẹn pé innama waliyukum Allahu wa rasuluhu walladhina amanu. Ẹ̀sọ́ gbọ́dọ̀ jẹ́ alátìlẹyìn ọ̀rẹ́ Ọlọ́run olólùfẹ́ yìí fọlọ́ tí rẹ̀ lẹ́ẹ̀ máa ti má tẹ̀lé ẹ̀jẹ̀ lẹ́yìn náà ló ti jẹ́ ọlọ́pàá àwọn onígbàgbọ́. Èèyàn gba ti bèbè ni wọ́n ní ẹ̀yin tí àríra yín lójú ẹ̀yin kìíní wọ́n ti kọ́ tó ti gbọ́rọ̀ ara wọn ẹ̀yin ló ló àwọn ẹlẹ́bọn wọn bá gbé ẹ̀yin ló ìlú wọ́n ti gbọ́rọ̀ ara wọn àfẹ̀yìn sá tó fi ẹ̀kú rí nìyẹn. Ẹbí ìpèsè ọ̀nà ní kárùmù wọn. حدثنا آدم وني آدم صفوني شعبة على أصل السماك لا تدع علقمة بن وائل لا تدع السلام وإذا الله لا يقولن أحدكم الكرم كرم وكيم في الكرم قبل يقصون بذكر الكرم وقولوا الحبلة يعني العنب. Wọ́n ní kẹ́ máa pè é lẹ́sọ̀ lẹ́bi rẹ̀ náà ẹ̀mí ìpè kárìmù torí kọ́ mùsùlùmí ni kò ní jẹ́ bẹ́ẹ̀. A ti sọ̀rọ̀ yẹn ṣáájú nínú hadithi 770 770 tabalọ̀wọ̀ àbàbẹ̀. Báàbò qawli rajuli wayhak àti lórí eléyìí náà ṣáájú. Pẹ̀pẹ̀ gbólóhùn sí ẹ̀rọ sọ pé wayhak tó máa fi fún ẹ sí ẹ̀ lè wí. Haddathana Ahmad bin Khalid.
حدثنا أحمد بن خالد قال حدثنا محمد بن إسحاق عن عمه موسى بن يسار عن أبي هريرة رضي الله عنه مر النبي صلى الله عليه وسلم برجل يسوق بدنه فقال: اركبها. فقال: يا رسول الله، إنها بدنة. قال: بدنة. فقال: اركبها. قال: إنها بدنة. قال: في ثلاثة أو في رابعة ويك اركبها.
Ẹ̀rí àti lórí eléyìí náà nínú hadithi 700.
772, 772. Kátólọ̀ sùn yẹ̀wò bẹ́ẹ̀. Kí ni hadith náà ni pé wọ́n ní Ahmed bin Khalid haddathana, wọ́n ní Muhammad wa Ishaq látọ̀dọ̀ ammihi Musa bin Yasar látọ̀dọ̀ Abi Hurairah, wọ́n ní arákùnrin kan kọjá lọ́dọ̀ àdé sọ̀sọ̀lá. Àbí ká sọ pé ànábì kọjá lọ́dọ̀ arákùnrin yẹn, yẹ̀sùn fún bẹ́ẹ̀ dànù. Ẹ̀rẹ́ tó fẹ́ fi ṣe ẹ̀rẹ́ hadiyu, ẹ̀rẹ́ ìjọsìn tí alálàájì máa ń pa tó bá ṣe tàmọ́tò. Ìyẹn ni pé kò sí Umrah, wọ́n tún wá ṣe Hajj. Ẹ̀rẹ́ tó máa pa yẹn, òun ló ń pè ní ẹ̀lẹ́hajj. Ọwọ́ abẹ́rẹ́ sí ní ipa ẹran yẹn lọ. Àwọn sọlá ní ẹ̀rẹ́ kàmkà gùn náà ó lè lè òjijì Ọlọ́run ilé ha bàjá ni. Mo fẹ́ fi ṣèjọ́sìn ni. Òjijì Ọlọ́run àdínkù ògùn. Ó tún tún wípé mo fẹ́ fi ṣèjọ́sìn ni. Ẹ̀ẹ́kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, à òjijì Ọlọ́run ní wáyé hàkẹ́rì kàmkà. Wọ́n fẹ́ rẹ̀ lé bọ̀ ní wáyé hàkẹ́ wọ́n máa ṣe fún ẹ̀. Wọ́n ní gbólóhùn yẹn máa wí pé ẹni yìí máa kó sínú ìparun. Ìgbà tó sálánkẹ́ sọ̀rọ̀ yẹn pé ó pé kó tó dáhùn ó tó ń pa aláṣẹ kó sùn. Kí ká ló sọ sálánkẹ́ rù bí àbí Àbẹ́bí náà máa ń ṣe pèlè yẹn. Irọ́ o. Ìgbà tó sọ sọ wípé mòmí ní ìyá elépè. Ìgbà àwọn gbólóhùn tó ṣe pé ó ti gbajúmọ̀ tó máa ń wáyé lẹ́nu wọn. Ìgbà ó yẹ kó tètè dáhùn tá à ń sọ ìwọ́ ìhàkẹ́ tó máa ṣe fún ẹ. Gbogbo àwọn eléyìí ó ń sọ nípa bá a ti sọ àwọn gbólóhùn tí wọ́n máa jáde lẹ́nu wa. Báàbù mi tún lè dáná fẹ́ wọlé sí. Báàbù qawli rajuli yá hantahu yá hantahu yá hantahu, ìtumọ̀ rẹ̀ ní yá hàbí. Wọ́n lè yẹn lè wí bẹ́ẹ̀. Ṣé mo pe wọ́n yìí? Wọ́n ní hadathana Abdurrahman bin Sharik.
حدثنا عبد الرحمن بن شريك قال حدثني أبي عن عبد الله بن محمد بن عقيل عن إبراهيم بن محمد عن عمران بن طلحة عن أمه حمنة بنت جحش قالت قال النبي صلى الله عليه وسلم ما هي يا هنتاء؟
Òun tó fẹ́ fà yẹn lẹ́nu pé ìyẹn lè wí gbólóhùn yẹn. Ìpè ìwọ yìí, ìpè ìwọ yìí, ẹ̀yọ́ fi sọ̀rọ̀ ká sọ̀wọ́ àyẹ pẹ́rẹ́ bí nìyí. Ẹ̀rí ẹ̀sìn yìí gbogbo nǹkan pátá ló dẹ̀ sì sọ. Òun lọ́ fà fà àwòzá òkè fàárì radiyallahu ta'ala anhu. Wọ́n ní áá gbogbo nǹkan lòjíṣẹ́ yìí fẹ́ fọ́ yìí sallallahu alaihi wasallam. Ó fọ́ yìí àfáàní bẹ́ẹ̀. Tẹ́yẹ bá fò báyìí tó ju apá rẹ̀ báyìí, òjíṣẹ́ ọlọ́wọ́ fọ àdúgbò kẹfẹ́ apá tó ju ìkẹ́ báyìí sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ lẹ́la fáwọn Salman Farisi radiyallahu ta'ala anhu. Ẹ̀wọ̀n báwọn ṣe ṣe wàhálà owó dodo ń tiwọn. Ilé ni wọ́n ń bọ tẹ́lẹ̀. Ọmọ sọ́dọ̀ àfa àmọ́sílù, ọmọ sọ́dọ̀ àfa ànàsíbí rẹ̀, ọmọ sọ́dọ̀ àfa àbóríyà. Wọ́n tó sẹ̀ wá dé Jàzíra lọ́dà lórí ifá wo sọ. Àwọn ẹ̀kọ́ tí àfa Salman Farisi pé alámọ̀kún nàbí yìí kò fún láṣẹ. Gbogbo kẹlẹ́ àdébí yìí kọ́ ìjèrè kọ̀fẹ́sẹ̀ kẹ̀kẹ́ fún mi. Àfa níbẹ̀ ni hàtà àrọ̀ hàtà àlùkárọ̀ à ee lórí ibò láti máa tábà. Òjijì Ọlọ́run ti kọ́ wa yìí pé àníṣe o, àgbọ̀dọ̀ fọwọ́ ọ̀tún tábà. Ẹ̀ka bá fọwọ́ ọ̀tún tábà. Báyìí sí kó kúta la fẹ́ lò kó jẹ́ èyí tí èyí ò ní lè gé. Àgbọ̀dọ̀ ló gbẹ́rẹ́, àgbọ̀dọ̀ lè gbogbo. Ẹ̀ṣẹ̀ Ọlọ́run tó dá sí gbogbo àwọn kẹta bá wọ̀ fún ìkẹ́ kéékèèké ọ̀dá sí. Èmi yọ fẹ́ wo oṣù yọ yàgbẹ́ bó ṣe wù yọ dára tọ́ bá wù irọ́ gbogbo ẹ̀ pátá lẹ́sìn dá sí. Ibẹ̀ náà wá ní pé gbólóhùn olè yóò fi sọ̀rọ̀ fún yẹn sẹ́ni ọ̀gá ẹni yìí máa bẹ́ẹ̀ sí ni ọ̀hún pé kò sínú yẹn pẹ̀lú. Gbólóhùn ya àjà ìwọ yìí wọ́n pè wọ́n yìí. Wọ́n ní hadathana Abdurrahman bin Sharik, wọ́n ní hadathana abi ọdún bàbá mi sọ̀rọ̀ látọ̀dọ̀ Abdullahi bin Muhammad bin Uqayl, látọ̀dọ̀ Ibrahim bin Muhammad, látọ̀dọ̀ Imran bin Talha, látọ̀dọ̀ ìyá rẹ̀ Hamna bint Jahsh. Wọ́n lọ sọ̀sọ́ lọ sí mẹ́hì pékélé taniyẹ wọ́n híya ìsàdàmọ́ híya mọ̀ ta lòun ọ̀bàdìyà àǹtà ìwọ yìí taniyẹ ọ̀gẹ̀ gbogbo ló ìwọ yìí ìyẹn lè rí fún yẹn o.
Ibi tí ìyẹn lọ bá yí bẹ́ẹ̀. Bákan náà hadith mi tún ní wọ́n ní hadathana Qutayba náà.
حدثنا قتيبة قال حدثنا جرير عن الأعمش عن حبيب عن عبيد بن صهبان الأسدي رأيت عمار صلى المكتوبة ثم قال للرجل إلى جنبه يا هناه ثم قام.
Wọ́n ní hadathana Qutayba ní Hariz wọ́n látọ̀dọ̀ A'mash látọ̀dọ̀ Habib bin Sufyan al-Asadi ó ní mo rí Ammar bin Yasir radiyallahu ta'ala anhu salla al-maktubata ó kírun ọ̀rẹ́ yẹn. ثم قال لرجل إلى جنبه ọwọ́ sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ òní ya alẹ́ ìwọ yìí ọkùnrin lòun tó ń bọ̀ fún ọmọ ẹni yẹn náà bá dẹrù bóyá wọn jọ lọ ní tẹ́lẹ̀ wọ́n fi ẹ̀fẹ́ kéèyàn wíwọ̀ yìí fún yẹn máa lọ wí fún bóyá bí bàbá rẹ̀ àbí bọ̀dá rẹ̀ àbí ìyá rẹ̀ máa yìí fún kọ́ máa di pé àbí pé àbọ̀gá rẹ̀ ṣùgbọ́n kì í ṣe gbólóhùn ìyẹpẹrẹ. Kéèyàn kẹ́ sọ ẹni tí èèyàn bá wí fún oníbàjá tó bóyá ọmọ ọ̀dọ́ wọn ni wọ́n fẹ́ jọ lọ́ọ̀dì kan àbẹ́nìkan tó sáré bá kẹsàn ṣùgbọ́n kì í ṣe gbólóhùn yẹpẹrẹ. حدثنا علي بن عبد الله.
حدثنا علي بن عبد الله قال حدثنا سفيان عن إبراهيم بن ميسرة عن عمرو بن شريد عن أبيه قال
أردفني
أردفني النبي صلى الله عليه وسلم فقال هل معك من شهر أمية بن أبي صلت؟ قلت نعم. فانشدته بيتا فقال لي حتى أنشدته 100 بيت.
ها وهو على رواية من أبي صالح الزواري. حدثني علي بن عبد الله. علي بن عبد الله حدثنا ابن سفيان قال تدع إبراهيم بن ميسرة لا تدع عمرو بن الشريد. ها شريد الشريد يا ولو نادي أبا سويد الثقفي سعدني الله قبل يدسي. Fọlọ́dọ̀dọ̀ bàbá rẹ̀ ó ní àrídáfà ní nàbí yìí sallallahu alaihi wasallam àwọn sọ̀sálà ń débi sẹ́yìn. Bí kéèyàn gun ọ̀kadà ní ìsìnkú á gbé yẹn sẹ́yìn báwọn sọ̀sálà ń débi sẹ́yìn. Ó ní mo jókòó sẹ́yìn rẹ̀. Ìṣe ọlọ́wà ni àlùbáàkà ní shi'ri Umayyata bin Abi Salt. Tọ́jú eléyìí náà tún jẹ́ ìgbésẹ̀ ọ̀rọ̀ padà fáwọn tí wọ́n là ń dẹ́rù sọ̀sálà orí ọ̀tẹ́nu ẹ̀ jáde. Kò dẹ̀ ní ìfẹ́ orí, ó máa ń gbórí. Tó sọ bó ti ṣàlàyé orí yẹn òun lórí ewì ewì tí wọn ní fùfèrè tí wọn ní lùlù sí. Ìṣerú èyí tí àwọn agbásàlátù tí wọn láwọn ń kọ àsàlátù àti orí ọjọ́ yìí kì í ṣe yẹn o. Bí ewì bí ewì kí wọ́n máa sọ àwọn ọ̀rọ̀ títọ́ bẹ́ẹ̀ ẹ̀rí. Ó dàrú bá a ṣe rẹ́wọ́n sí láti kéde àgẹ́bí ń ṣe bẹ́ẹ̀ ní Áfíríkà ní báyìí ni o. Àwọn bàbá wọn wà ń kalẹ̀ wọ́n fẹ́ lọ sí bẹ́ẹ̀ lọ́la bá wọn fọ́ lódò ní o. Ó ní kí ló ń ṣẹlẹ̀, kí ló dé àdé, kí ló ń ṣẹlẹ̀ ní kí wọ́n sá sí pọ́blẹ́mù ká. Á fún yẹn lódò gidi ni tọ́lọ́ sí báwọn ti máa kọ́ bí èmi lẹ́ẹ̀kì pé kìí ṣe pé gbígbádùn yẹn lè yọ wà fún lọ́dọ̀ tí wọn. Lóòótọ́ wọn bá wù wọ́n láti gbọ́. Tí wọ́n bá gbọ́ báyẹn rí sára wọn wà ya ẹ̀gá ẹ̀mí yìí káfíìr. Torí wọn rántí ìgbà tá a fi lọ sí wádìí Halfa bàbá ní Sudan. Ìyẹn sì máa yíwọ́ kó díẹ̀ díẹ̀. Pápákọ̀ wù wú yẹn kò kó lára. Àwọn akọ kiri yẹn nígbà yẹn. Subhanallah. Wọ́n máa súfèé. Wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́, wọ́n máa súfèé. Ni wọ́n máa hẹ́, wọ́n máa gbọ́ amṣew amṣew amṣew. Orin yẹn tó kìí ṣe pé kò sínú bẹ́ẹ̀ kò sí kẹ̀kẹ́ náà ṣùgbọ́n ó ní ìtumọ̀ sí wọn bọ́ sí ń gbọ́. Kí bá ti ṣe bẹ́ẹ̀ àwa ti ń ṣe lọ́dọ̀ wa. Gàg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 à kìí bẹ́ẹ̀ o. Kìí bẹ́ẹ̀ o. Táwọn bá ń ká fún ẹ lẹ́rìí, wọ́n ti gbọ́ pé àmọ́ ẹni yìí ń kọrin. Àwọn sọlá wa sọ fẹ́ni yìí pé àlùbáàkà mi ṣe rẹ̀ ọ̀gá ìyá bìnnà àmì sọ́ọ̀lì. Tó mórí rẹ̀. Ẹni yẹn ni mo sọ pé náà bẹ́ẹ̀ ni mo mọ̀. Ṣètùhù bẹ́ẹ̀ ta wọ́n bá kọ ẹsẹ̀ ká péré fàní sọ̀sọ́lá ń bẹ̀.
Ìjọ Ọlọ́run ní ìtumọ̀ rẹ̀ ní pé mo fẹ́ gbọ́ sí i. La ilaha illallah. Ó ní mo bá bẹ̀rẹ̀ sí ní kọ ẹsẹ̀ kọ̀ọ̀kan ẹsẹ̀ 100 kan padà kọ́ fàdébí lọ́lọ́lọ́. Ewì ni o, ọdí ẹ bẹ́ẹ̀ lọ gbọ́ amọ̀dọ̀ Aláwìyé o. Yọ máa fún kéré fún kéré jọ máa gun kéré jọ. Wọ́n bá wọn ọmọ alága wa kan tó wà lè kórì. Èmi àtàwọn àìsùsù náwẹ̀ a máa rí nǹkan jọ́ nì. Bó bá bá Aláwìyé máa gbé òun ní òtún mú kéré sí àríyá ó tún máa gbà. Òní ìlò ní jẹ́ kó lọ́wọ́ ọba àlejò lákòóso wa kẹrin. Kìí ṣe eré ilé yẹn, kìí ṣe eré yìí pé yọ máa gbá sáré nítorí rẹ̀, èèyàn kẹ̀ máa gbọ́ lásán bí ewu ni. Ẹnu ọ̀nà bí ìtakùn fẹ́ wọlé sí nìyí o. Àti pé kó tí o ti bá wọlé sẹ́nu ọ̀nà yẹn, wọ́n ní a máa rí pẹ̀lú hadith tá a kà yé sí anabi sallallahu alayhi wa sallam istahsana shi'ra Umayyata. Ó rí kórì yẹn dà tó fi ní wọ́n tó máa kọ́ fún un nítorí pé bí orí tẹ́lẹ̀ yẹn kọ́ ń bẹ́ẹ̀ iqraru bil wahdaniyya wal ba'th. Ọ̀rọ̀ ìsọlọ́wọ́ ọba nìkan ìmọ̀lọ́wọ́ nìkan bẹ́ẹ̀ tawhidu bẹ́ẹ̀ wal ba'th àtọ̀rọ̀ gbìtì ọ̀rọ̀ àlẹ́kìyàmọ̀ ọ wà bẹ́ẹ̀. Ọlọ́run kó sí ọ̀rọ̀ ká kó díẹ̀ wá fún wa nínú orí Umayya ibn Abi Salt. Nǹkan fà dáhùn sọ̀tàn ló ń fẹ́ gbọ́ sí i. Bó ti ń sì wọ́n fi ẹ̀fẹ́ kẹ̀sì pé bóyá wọ́n ń kí ẹ̀ àbí wọ́n. Ìkejì náà àgbẹ̀ tá a bá nu hadith yẹn òun ní pé ọ̀sẹ̀ tó yẹ lè kọrin tí ọba ní fọ́ọ̀sì ni ọ̀rọ̀ àlùfànṣá ewì lórí tá à ń sọ yẹn o. Àti kíkọ rẹ̀ àti gbígbọ́ rẹ̀ kódà fojú ní àyẹ̀mọ̀kẹ́mọ̀kẹ́ sí ìkẹyẹ Sáàdì yìí tí kò sí fọ́ọ̀sì bẹ́ẹ̀. Orin yẹn àgbà pé kéde o ewì ni o. Èso onífèrè àti ológìdó àti tani ọ̀rọ̀ àjìká sọ̀rí adé èso wò. Ọ̀rọ̀ bó ti yé bẹ́ẹ̀ ìṣòro eléyà o. Ẹ̀yìn ọ̀dà àbáwọlé mi dàtọ̀ wọlé sí báàbò qawli rajuli inni kaslan. Gbólóhùn tí yẹn bá sọ wípé olóró jù níbí. Wọ́n ní haddathani Muhammad ibn Bashar náà.
حدثنا محمد بن بشار قال حدثني أبو داود قال حدثنا شعبة عن يزيد بن خمير قال سمعت عبد الله بن أبي موسى رضي الله عنه قال قالت عائشة رضي الله عنها لا تدع قيام الليل فإن النبي صلى الله عليه وسلم كان لا يدعه، وكان إذا مرض أو كسل صلى قاعدا.
Tọ́ wọ́n fi hàn pé kéèyàn fi òròjú tira rẹ̀ kò sí láì fi bẹ́ẹ̀. Ìfẹ́ olóró jù lòun. Wọ́n ní haddathana Muhammad ibn Bashar Muhammad ibn Bashar haddathana wọ́n ní Abu Dawud ìyẹn náà sọ fún wa yìí pé Shu'ba ọlọ́sọ̀dọ̀ Yazid ibn Khumayr wọ́n ní mo gbé Abdullahi ibn Abi Musa wọ́n ní Aisha radiyallahu ta'ala anha wọ́n sọ báyìí pé la tada' qiyamul layli má pàtì ìmáa dìde kírun lóru fa inna an-nabiyya sallallahu alayhi wa sallam kana la yadharuhu. Àwọn sọlá kì í pàtì. Ìgbẹ́ má jẹ́ àgbàgbé bí kútúbà tá a wí ní ọ̀sẹ̀ yìí pé qiyamul layl ọ̀rẹ́ yẹn lọ́jọ́ fàdé, ọ̀rẹ́ yẹn lọ́jọ́ fàdé sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n kì í sọ̀rọ̀ yẹn fáwa ẹ̀ka lè pọ̀sì ẹ̀ lórí ẹ̀. Ẹ̀yà ipá àwọn kẹ̀kẹ́ jẹ́ àràmù fún tí ẹ sàràmù fáwa bí jíjẹ sàrà àràmù ní fàdébí kì í sàràmù fáwa. Àwọn kẹlẹ́ tó fà lóṣọ̀ sọ́lá tí ọ̀lẹ́tọ̀ fáwa ìfẹ́ bíi ju mẹ́rin lọ. Ẹlòmíì sẹ́rẹ̀ jẹ́ tó bá fẹ́ mẹ́rin tẹ́ yóò adé àlè bíi fọ́ náà mẹ́jọ yìí. Káàdì ṣé mo ní ju mẹ́rin lọ lé ni? Tó sì lálẹ́ mẹ́jọ àbí àlè mẹ́rin bíi gbogbo ẹ̀jẹ̀ mẹ́jọ papọ̀.
Ìyàwó Àìṣà wa sọ fẹ́ nìyẹn wípé la tada' qiyama al-layli, ìsinẹ́fìlà lóru má pàá o. Fa inna an-nabiyya sallallahu alayhi wa sallam kana la yadaruhu, sọ́ra nẹ́bí èsì lẹ̀. Wa kana idha marida, kódà tó bá rí ànẹ́bí aw kàsílà àsọ̀rọ̀ jù lè mú yẹn. Àwọn òjijì Ọlọ́run ọba ti kiri ọ̀sán ní kásílà, kò sí ohun tí máa ń fa òròjú yìí làwọn afẹ́ èébú làwọn ó sì ṣùgbọ́n túmọ̀ rẹ̀ ní wípé èèyàn fura kórẹ̀ o, èèyàn fẹ́ gbéra ní ara yẹn ọ̀gbá gbígbé kásílà nìyẹn. Ibi a máa ṣẹlẹ̀ tó òjijì Ọlọ́run ọba torí èèyàn ni wọ́n. Pé tó bá rí òjijì Ọlọ́run àwọn kásílà àbí wọ́n fura ẹ̀ pé wàhálà, wọ́n fura ìlera pé wàhálà àwọn ti pọ̀ jù. Sọ́lá kọ̀ ìdá òjijì Ọlọ́run máa kiri ìjòkó. Àwọn náà tá a bá ń ṣe kìyàmù lẹ́yìn ẹ̀dá kan má jà pàṣẹ o, má jẹ́ ká pàṣẹ o. Orí ìbá ṣe náà fìlà lórí ṣára fún ìlú àgbéga tí bá jẹ́ fún ìgbàgbọ́ òdodo. Àsìkò náà nìyẹn kéèyàn dẹ̀ fi kọ́ lọ́wọ́ ọba nífà. Ẹ̀kọ́ lọ́wọ́ náà ti máa sọ̀kalẹ̀ sí sẹ́mi ayé ní ìdákẹ́dá mẹ́ta gbẹ̀yìn òru. Ìwọ̀n pé ta ló fẹ́, ta ló ń fà foríjì kí foríjì, ta ló fẹ́ béèrè kí ẹ̀wà rẹ̀ ni wọ́n bá sùn sílẹ̀ fi mọ́ ee tí ọba jí báyìí ọba jí ní ọ̀bí sàdọ́fín kẹsìlá ẹ̀mí rẹ̀ á dọ̀tí òròjú ààbò gbogbo nǹkan tó bá yẹ kó dìde sí báyìí ara rẹ̀ ò ní jí pépé láti dìde sí. Torí kí lóde anẹ́kú táraka kìyàwó lẹ́yìn títí tílẹ̀ fi mọ́ kò jíra kó pẹ́. Bó ti jẹ́ dandan fáwọn sọ̀sálà tí èso ọ̀rẹ́ yẹn fún àyè yìí ò túbọ̀ pé káwọn ajẹ́ ti láti fi hàn káwá sí yóò kẹ́tí yẹn sí ní àgbéga. Àti pé ṣe dákú sọ́ọ̀lì hìn. Ìhun táwọn ẹni rí bẹ́ẹ̀ sì máa ń dún ní bọ́dì, Ọlọ́run tó máa fi ń pa ẹ̀ṣẹ̀ rẹ fún yẹn, Ọlọ́run tẹ̀ máa fi gbé ipò yẹn. Wọ́n ní ká bá wo hadithi, ó ń tọ́ka sí pé a lè fi rẹ́fílà níjòkó tí ẹ bá fura pé ó rẹ̀ wò tó dẹ̀ sì lágbára àti ṣé ní ìdúró náà, ṣùgbọ́n tó sì máa kí bálabàlá ó lè kí níjòkó, ó lè kí níjòkó. Ẹnu ọ̀nà àbáwọlé mi ìdàtú fẹ́ wọlé sí báàbọ̀ man ta'awwadha minal kasali. Ojú ọ̀nà ẹni tó ti fi ń wá ìsọ Ọlọ́run kúrò níbi òròjú. Wọ́n ní haddathana Khalid ibn Makhlad.
حدثنا خالد قال حدثنا سليمان بن بلال قال حدثنا محمد بن أبي عمرو قال سمعت أنس بن مالك رضي الله عنه يقول كان النبي صلى الله عليه وسلم يكثر أن يقول اللهم إني أعوذ بك من الهم والحزن والعجز والكسل والجبن والبخل ودرع الدين وغلبة الرجال.
حديثي إذا أدرك في أتمنى مثلا. قال حدثنا خالد بن مخلد، خالد بن مخلد حدثنا قال سليمان بن بلال قال عمرو بن أبي عمرو ينا صفي مضى أنس بن مالك تصفي النبي صلى الله عليه وسلم يكثر أن يقول. Ọ̀pọ̀ lẹni tí máa ń wíwú àdúrà yìí káwọn náà lọ àdúrà yẹn ká máa ṣe. Allahumma ìwọ Ọlọ́run, inni a'udhu bika, ló ń wá ìsọ rẹ̀, min al-hammi wal-hazan, níbi ìbànújẹ́ àti ẹ̀dùn ọkàn, wal-'ajz àti àìlágbára, wal-kasal àti ìkọlẹ̀ ìkóròjù, wal-jubn sísójó ló wá sọ̀rọ̀ Ọlọ́run ọba mẹ́, wal-bukhl àtàhù, wọ́dọ́là ìtẹ́yìn àti gbèsè kẹ̀kẹ́ tó wo jẹ́ni ọjẹ́ lọ, wọ̀gẹ́lẹ́bẹ̀ ti rìjàl àti bíborí ẹni àwọn èèyàn, àwọn ọ̀tá tí wọ́n borí èèyàn. Káàmẹ́ ká tún pọ̀ ládùn àyàn tí wọ́n sọ̀tọ̀ láti máa ń ṣe àti mẹ́nu bàtàjú. Báàbò qawli rajuli nafsi lakal fida. Gbólóhùn tó yẹ kẹ́ máa sọ yìí pé ẹ̀mí mi mo fi yá ọ.
Ní àlè wí bẹ́ẹ̀ nafsi lakal fida bó máa ti fẹ̀mí mi yá o. Irú èyí bí àwọn mọ̀ọ́kàtí máa wí. Mọ̀ríkàsí ni ó lò ẹgbó, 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 mọ̀ríkàsí ni ó lò ẹgbó. Wọ́n náà máa rí pé mọ̀ríkàsí kúfú ní kàrúhì. Wọ́n náà rí pé ikú yìí ló wí ni. Fi hayati wa mamati mọ̀ríkàsí ọmọdé kàrú. Mọ̀ríkàsí àǹtà tàbí bí mọ̀nkìrì min jahalati mọ̀ríkàsí ọmọdé kàrú. Ìkẹ́fẹ́ o. Ìrẹ́ ó lọ pé tó ní sàǹfààní fún ayé ẹ̀ mọ́ mọ̀ríkàsí ló sì fi òun fi kú mọ̀ríkàsí ní òòlù ẹ̀ta. Ẹgbẹ́ ni tó bá bẹ̀rẹ̀ báyìí tó fi jáde láyé yóò sì mọ̀ríkàsí kú láyé ẹ̀. Ẹ wà àwọn àfáà kan pé gbogbo òrùn bọ́ kò sí dúdú kẹ́mbẹ́. Tí mọ̀ríkàsí bá kẹsẹ̀ bọ́ nù gbẹ báyìí àwọn náà rẹ̀ sẹ̀ wọ́n bọ́ nù rẹ̀. Ẹni pé wọ́n wí yẹn jẹ́jẹ́ tí wọ́n jẹ́jẹ́ yẹn wọ́n fẹ́ yí ipò. Pé mọ̀ríkàsí ni òòlù ẹ̀ kú mọ̀ríkàsí. Ìkẹ́rẹ́ o. Gbogbo lóun ní ẹ̀sọ́ pé nẹ́ẹ̀sì lẹ́kẹ̀lì fi dá pé ẹ̀mí mi mo ti fi yá ọ. Àtùgbà tí èsì ó lẹ pẹ̀lẹ́ dọ́kítà ní ibùdó kẹ̀kẹ́ àná. Wọ́n ní haddathana Ali ibn Abdullah.
حدثنا علي بن عبد الله قال حدثنا سفيان عن ابن جدعان قال سمعت أنس بن مالك يقول كان أبو طلحة يجلس بين يدي رسول الله صلى الله عليه وسلم وينصر كنانته ويقول وجهي لوجهك الوقار ونفسي نفسك الفداء.
Tọ́ ṣùgbọ́n hadith yẹn wọ́n lọ́lẹ̀. Kí Ali ibn Abdullah haddathana oní Sufyan ọ̀dọ́ kan látọ̀dọ̀ ibn Jad'an. Wọ́n ní ọgbọ́n Anas Malik tó sọ báyìí pé Abu Talha yajlisu bayna yaday Rasulillahi sallallahu alayhi wa sallam. Ó jókòó ní ìjókòó kéèyàn lóṣù síwájú òjíṣẹ́ Ọlọ́run. Àìjálàsà ala rukbatayhi. Ó jókòó sí orí oríkù rẹ̀. Kálí lè ṣàlàyé níbi tó yẹ sí ó jókòó sórí oríkù rẹ̀. Ẹ̀yà kẹ́nìkan jó fún akánìkan ọ̀yọ̀yọ̀yọ̀ mẹ́jọ pẹ́. Ó jókòó sí orí orúnkún rẹ̀. Wọ́n ní àbíká sì túbọ̀ rẹ̀ yìí pé ó dó sí àtọ̀rọ̀fì àsọ́bìrì àwọn ètè tí ọmọdé kàbọ̀ ọmọdé kẹsàn-án náà wọ́n gbà lérò. Àwọn káàrí ọ̀ká wọ́n ló ṣe bẹ́ẹ̀. Ọmọ ní onímọ̀ fi ní káàbà àti bẹ́ẹ̀ àbá kí ó dé bẹ́ẹ̀ nígbà tá a bá tẹ̀síwájú. Pípẹ́ Abu Talha yẹ́jì ẹ̀ tó súrọ̀ kẹfẹ́ tó ní sọ́ọ̀tù jáde kò sẹ́ni tí ò ní ṣẹlẹ̀ ní. Àlejò tó wù alákìrì òun alárúkà. Wọ́n nìyẹn jókòó sórí orúkú rẹ̀. Yẹn ni kó mú yàrá kọ́mọ àlá àtẹ̀rọ́fì àṣọ́dẹ́ àìsí àwọn etí ọmọ níta ẹsẹ̀ rẹ̀ yẹn kọ́ ojú bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bá a bá ṣe jó sí. Wọ́n ní wọ́n yẹn ń ṣòro kìnnà ẹ̀ nẹ́ta kù. Ọwọ́ abẹ́rẹ́ sí ní tú kìíní ọ̀fà rẹ̀ sí. Wọ́n yẹ kú òun. Ní wàá sọ báyìí pé wájú ṣe lè wájú ṣe kálí. Àlèwé kọ́ ojú mi kan ojú rẹ̀ yẹn ni pé òun fi ṣe ìsọfún ọ. Wọ́n nafsi lè nafsi kàlfìdá wọ́n fẹ́ bí mi já ẹ̀mí rẹ̀ òṣìṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n àdéhùn yẹn dọ̀rí àdéhùn tó lẹ́ni. Lóòótọ́ nǹkan tí wọ́n ní túmọ̀ ní pé ìdáhùn báyà ti fọ́ gbé lè nàbí yìí kẹ́rì ìfìfẹ́ Tó dó gbogbo ẹ̀ sáré sọ̀sálà àṣàwò lè bá a ti sọ pé afẹ́rẹ́ àdẹ́bí àṣà lè tó àwọn sàádé. Ṣe awulẹ̀ lọ dábò lídìí ilẹ̀ àbá wọn. Ìyẹn sọ yìí pé ojú mi ò òun ní àwọn máa sọ kódà bó wọn ò ní rí kẹ̀kẹ́ mọ́. Ẹ̀mí òun ò òun fi lẹ̀ kí làdẹ́bí sàtìwá. Ṣùgbọ́n mo bóyá tí mo mú wáyé sẹ́ni pé kò kí àdẹ́bí ibi tí lọ sí. Àdẹ̀tọ́ wa sọ pé hadith kò hadith da'if Alhamdulillah. Hadith yẹn ti kéde kó lẹ̀. Àdẹ̀tí ṣàlàyé pé ìmọ̀ adó sórí orúkú gba afẹ́fẹ́ àti sọ̀sálà náà ó gbajúmọ̀ fún ìpéjọpọ̀ àtàyà wọn jókòó tẹ́lẹ̀. Ṣùgbọ́n láàárín ìgbà yìí ó tún fi ní ọkà rẹ̀ ṣe yẹnni pé kéèyàn máa gbé mo fẹ́ wò ó ló ṣe ṣe dáadáa sí nígbà yẹn ló bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ṣùgbọ́n lè wọ́n ní kò tó tútù fi ìfẹ́ tó dópin sí Abu Talha tó ní sàlù sọ̀rọ̀. Torí pẹ̀lú báyìí o gbogbo ẹ tí ọba tó nífẹ̀ẹ́ tó sàpàtì àti nífẹ̀ẹ́ àtẹ́bí pẹ̀lú bó ṣe kí ni o kó tẹ̀lé lánàá rẹ̀, kó tẹ̀lé lánàá rẹ̀. Hadith bí ìtúni lábẹ́ rẹ̀ torí haddathana Mu'adh bin Fudala.
حدثنا معاذ بن فضالة عن هشام عن حماد عن زيد بن وهب عن أبي ذر قال انطلق النبي صلى الله عليه وسلم نحو البقيع فانطلقت أتلوه فالتفت فرآني فقال يا أبا ذر، فقلت لبيك يا رسول الله وسعديك وأنا فداؤك. فقال إن المكثرين هم المقلون يوم القيامة إلا من قال هكذا وهكذا في حق.
Ọ̀là bẹ́ẹ̀ Mu'adh bin Fudala haddathana fọ́sọ̀mọ́ ọlọ́wọ́ sọ̀dọ̀ Hisham látọ̀dọ̀ Hammad látọ̀dọ̀ Zayd bin Wahab látọ̀dọ̀ Abi Dharr. Abi Dharr radiyallahu ta'ala anhu wọ́n lànà sọ̀sálà ń kọjá ní Bàkíyà ibi ìtẹ́kù ni wọ́n máa ń tẹ́ àwọn tí wọ́n tẹ́ àwọn sọ̀hábà ọ̀pọ̀lọpọ̀ wọn sí táwọn mùsùlùmí sì tún sùn bẹ́ẹ̀ nìṣẹ́. Wọ́n lànà sọ̀sálà ń kọjá lẹ́gbẹ̀ẹ́ ní agbègbè bẹ̀. Fọ̀ntọ́láṣọ àtúnú. Èmi náà wá bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam. Ìyẹn nípa Ànábì wá wájú èmi wà lẹ́yìn. Fàlìtàkàtà èyí ọlọ́pàá gbójú wẹ̀yìn báyìí ọ̀rọ̀ àlì ọba rí mi. Ọba rí yá Abazar wà Abuzar ní tèmọ̀ qultu labbayka ya Rasulallahi. Àbí labbayka lẹ́yìn kọ́ máa fi dáhùn dáàbò fọ́ o dáàbò bò o dáàbò kí ni ìtumọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ni. Fàlọ́ pé tọ́bajọ́kùnrin náà tọ́bajọ́kùnrin nẹ́ẹ̀kọ́ lẹ́rìí. Labbaik wọ́n lè yọ̀ wí. Wọ́n ní wàá tó ṣe ọlọ́sọ pé yá Abazar wọ́n ní wàá sọ pé labbaik ya Rasulullah wa sa'daik. Kò jẹ́ gbé rẹ̀. Èrè òjijì Ọlọ́run wa sa'daik pé oríire ayé àtọ̀run lòún fẹ́. Wà á dẹbi dáhùn. Orí èyí táwọn ọ̀daràn máa ń ṣe àfẹ́ tó dé fàǹdẹ́bì sórí eré tiẹ̀ bàbá. Èyí ẹ̀ sábà gbá ẹsẹ̀ mọ́lẹ̀ kẹ́kọjá. Nínú òjijì Ọlọ́run àdẹ́bí dáhùn ó ti fẹ́ra mi lẹ̀ fún fẹ́ra mi yá ọ. Ẹ máa fi dáhùn táwọn afáàyè máa ń sọ pé àwọn òsè tó kù bá kú. Ẹ ti mọ fi dáhùn. Ẹ wọ́n bí kéèyàn dárẹ̀. Kọ́ ẹ wọ́n ti tì mọ́lẹ̀ ọ̀rẹ́ dì báyìí wọ́n á ní ẹ fẹ́ kọ́ jáde. Ìdáhùn yẹn ni wọ́n máa ń gbà. Ẹ bẹ́ẹ̀ lẹ̀ bẹ́ẹ̀ ni iye báyìí ni. Ṣé mọ̀ wípé ìtumọ̀ rẹ̀ ní wípé tó bá ẹni tó ń tì mọ́lẹ̀ yẹn tó bá ti lọ fún wọn ní owó tó máa fi délẹ̀ wọ́n á ṣe kí ni o wọ́n á jẹ nìyẹn lẹ̀. Tí ó tó lẹ́ wá ń sọ pẹ̀lú fẹ́ ńláńlá tó ní ọ̀sán sọ́lá ní wípé àní kí pàdánù ara mi kí ìlànà sọ̀tún lákọ̀ọ́dẹ̀ sí kí ni o kó sì wà. Kẹ́sì pẹ́pẹ́pẹ́ kẹ́sì máa wà. Kọ̀kọ́ ni àní sọ̀sọ́lá àkọ́rọ̀ rẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Òṣìṣẹ́ Ọlọ́run ní innal muksirin humul muqilluna yawm al-qiyamah. Ẹ̀rọ àwọn olówó àwọn ẹlẹ́sẹ̀ wọ́n dẹ̀ sì máa kéré o. Tọ́ba jọ́ mi dànù kẹ́yà wọn. Àwọn tó ní owó tí wọ́n nílò kóòtù tí wọ́n ní owó lọ́wọ́ dáadáa.
Sọlá àwọn náà ti ń jọ láláyé nìyẹn, ẹ̀sẹ̀ wọn dẹ̀ sì máa kéré níjọ́ gbé dàrú kìíyà. Ìjọba wa fi àyà fi sí. Illa man qala hakadha wa hakadha fi haqqi. Àfẹni tí bá kú sí ojú ọ̀nà dáadáa. Wọ́n ní kíní kẹfẹ́ mẹ́hẹ̀ nípa ọ̀rọ̀ ká àwọn ọmọ aláìníyà ni ọ̀yà ẹ̀bùn fún ẹ̀yà. Àwọn opó ni ọ̀yà ẹ̀tún lọ rọ̀ fún wọn yìí. Wọ́n wà ní mọ́sáàsì làwọn fẹ́ẹ́ ọ̀yà ẹ̀tún lọ dà sọ́dọ̀ wọn. Wọ́n wà nílé kí ó ọ̀yà ẹ̀tún lọ lọ. Wọ́n wà láwọn eléyìí òròrí wọn ládùúgbò yẹn lọ gbẹ fún wọn. Àwọn tẹ̀sán wò ní kéré mi. Ìgbà dé tiẹ̀ lẹ́kọ̀ọ́. Ìgbà tó di pàpà wa Kùzàrù sọ́dà lẹ́bi lọ́wọ́ tó ìjọba ọlọ́wọ́ ni innal mukthirin ẹ̀rá wo lówó humul muqilluna yawm al-qiyamah. Àwọn onílàdá wọn dẹ̀ sì máa kéré jíjọ gbé lọ qiyamah. Àyàfi man qala man qala qala ya'ni man fa'ala. Ẹni tó bá ṣe báyìí ó bù yà sójú ọ̀nà rere, ó tún bù yìí sójú ọ̀nà dáadáa fi hàn nípa nǹkan tó tọ́.
قلت الله ورسوله أعلم. فقال هكذا ثلاثة. ثم أريد لنا أحد.
Mo bọ̀. Olùwárí tó òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ lọ́bọ̀ ohun tó ń sọ yìí òjíṣẹ́ Ọlọ́run ní àákàdà. Bọ́ọ̀rọ̀ òṣèré mo wí fún ẹ. Ẹ̀fẹ́ ta lásán sọ́lá sọ pé kò sí ní mọ́sán fún ọ yẹ. Ọ̀rọ̀ pé Allahu wa rasuluhu a'lam kan. Bó ṣe rí kẹ̀kẹ́ ní mọ́sán fún ọ yẹ. Wọ́n ní súnmọ́ àròdọ̀ lánàá àhàd. Wọ́n ní lẹ́nìkan bá kékeré lọ́ba kọjá.
فقال يا أبا ذر. فقلت لبيك رسول الله وسعديك وأنا إليك.
Ẹ̀rí wọ́n lọ́kùnrin kan kọjá. Òjijì Ọlọ́run bá tóbi yá Abazar Abazar ọ̀kútù làbáyé. Torí òjijì Ọlọ́run yìí dá yín lóhùn. Ọ̀sà àdá yìí. Oríire ayé àtọ̀run kọ́ yóò sì ìyẹn ni pé yóò jẹ́ tòun. Òun fẹ́ ọ. Wà á ní fi dáàbò. Àní mo fẹ́ra àmì yá ọ. Kódà kí n bá sì lọ báyìí kí ànábì sì wà kárí yẹn pẹ́pẹ́pẹ́ lórí ìmọ̀lẹ̀.
قال ما يسرني أن أحدا لآل محمد ذهبا فيمسي عنده دينار أو قال مثقال. ثم عرض لنا واد فاستنطلع، فظننت أن له حاجة فجلست على الشفير وأبطأ علي. قال فخشيت عليه ثم سمعته كأنه ينادي رجلا ثم خرج إلي وحده فقلت يا رسول الله من الرجل الذي كنت تنادي؟ فقال أو سمعت؟ قلت نعم. قال فإنه جبريل أتاني
Ọba sára ni.
فبشرني أنه من مات من أمتي لا يشرك بالله شيئا دخل الجنة. قلت وإن زنى وإن سرق؟ قال نعم.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́lẹ́ yìí tó lágbára rẹ̀. Wọ́n lè ṣe Ọlọ́run bá sọ pé tó pèrè àbúzá ó ní mo dá òkú mo jẹ́ pèrè orí ayé àtọ̀run mo fẹ́. Wàá lè fi dá òkú mo fẹ́ra àníyá ẹ̀. Wọ́n wá ní kò dùn mọ́ mi. À ń bẹ sí àhàdà níbẹ̀ lọ́dọ̀ yìí. Wọ́n fún dàmí. Wọ́n ní kò lè dùn mọ́ mi. Ó já sí pé ọ̀ṣọ́ tó tókè òòtù yẹn á jẹ́ góòlù. Á jẹ́ góòlù. Tó tókè ọ̀ṣọ́ á jẹ́ góòlù. Tó wá sí pé àwọn wo ni wọ́n ní o? Àwọn fámílì Ànábì sallallahu alaihi wasallam. Fọyọ́mù sí indahum dinar. Kílẹ̀ wa tún bá dínárù kan pọ̀ nǹkan lé wọn. Àwọn mìkan àdéhùn tó ṣe déédéé fún nǹkan. Olùwọ̀ òun kò dùnmọ́ òun kó rí bẹ́ẹ̀ rárá. Kọjá sí pé ìyẹn ni pé bóun ṣe wà yìí òun dẹ̀ sì máa ní ohun tó tókè wúdù tó wá jẹ́ kìkìdá góòlù. Òun ní láàárọ̀ ilẹ̀ wọn wá ṣùgbà ádẹ́kù pọ̀ nǹkan lé òun ọ̀fẹ́ rẹ̀.
Wọ́n ní thumma arada lana wáàdì. Olótú wa fi wáàdì kó tó ní o. Ọba tó fi kòtò kẹ́ àwọn. Fàṣẹ́ntẹ̀lẹ̀ ọ̀dọ̀rẹ́ntù annalahu haja. Ọlọ́run sọ̀sọ́ láńkọ́ yàní yóò tó ń pè ní àdẹ́tìlú òun ni àlìjáàzùbù ìlà kúndà òjijì Ọlọ́run bá ṣe kiri ọba súnmọ́ ibi ọ̀gùn yẹn. Ọ̀dọ̀rẹ́ntù annalahu haja wọ́n á wò pé àbújá Ọlọ́run ní bùkátà ni. Ọjà lẹ́sùn aláṣẹ fìrì. Wọ́n wá jókòó sí ibi etí kòtò dáhùn sọ̀sọ́ láńtọ́wọ̀ yẹn. Fa abùtọ̀ àlàyé wọ́n wá pẹ́ kó tó dé. Kọ́lá fàkàṣètò alẹ́ irú wa gbà mí. Súnmọ́ sẹ̀lẹ̀ ètùfú wọ́n wá gbọ́ tàbí sọ̀sọ́ láǹkà ánàhù yùrẹ́ jí rọ́jú láti bí ẹni pé bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ jẹ́jẹ́. Súnmọ́ kárajà ilayya wahda nígbà tí ó jáde sí mi òun nìkan lẹ́nu tó jáde sí mi. Fàkóso ya Rasul lórí ìrè òṣìṣẹ́ Ọlọ́run. Bọ́dì rọ́jò ló lẹ́ni kó tàtìlẹ́yìn ká lọ ń bá sọ̀rọ̀ nù kòtò tó wọ̀ yẹn. Òṣìṣẹ́ Ọlọ́run ní táwa tẹ̀lé ìtàwù ṣé wọ́n lẹ́ gbọ́? Wọ́n ní wọ́n sọ pé náà bẹ́ẹ̀ ni wọ́n gbọ́. Àwọn sálálí bẹ́ẹ̀ ni fa innahu Jibrilu àtàrí Jibrilu lọ́mọ àwọn abá nígbà fọwọ́ ní kòtò yẹn lọ. Fọ́bà ṣára ni ọwọ́ afúnmi ń ro dùnú pé àdèmẹ̀ bẹ́ẹ̀ tàbí ní ọmọdé ẹnì yóò tọ́lé kúlù jọ mi láà yushriku billahi shay'a tí òfin kẹ́ bí ìkejì Ọlọ́run bá ní ìjọsìn dakhala al-janna yẹ wà al-janna. Kóòtù ó lè bá sọ wípé òjijì Ọlọ́run bọ́ sọ fún jìbìlù pé wà ìzánẹ wà ìsárakọ tọ́ba ṣe ìsìlẹ́tọ̀ jalè ńkọ́ sálùjẹ́ náà yóò tún wọ̀ láì sẹ́ bọ́sọ́lọ́hùn. Wọ́n jìbìlù sọ pé náà bẹ́ẹ̀ tó ti pé àwọn kàwárí wọ́n ti jábọ̀ ọ̀rẹ́ wọn ti jìgẹ̀ báyìí. Pẹ̀lú káwọn sọ pé mọ̀tẹ́kìbìlì Kẹ̀mí rọ ẹni wọ́n bá tẹ̀sẹ̀ ní lábáyìí yọ wọlé khalidan mukhallada agbèrè sínú ẹ̀ ní ẹni pé yàn papọ̀ bọ́lá lẹ́sàn sọ̀sálà tó kọ́ lọ́dọ̀ Jibril alayhi salatu wassalam dípò òun tún béèrè pé tó ń bá ti sìnẹ́ tó jalè ńkọ́ tí yóò tún wà lùjẹ́lẹ̀ lórí pé kò gbórogún pẹ̀lú ọlọ́wọ́ bá dùn jọ́sìn Jibril ní bẹ́ẹ̀. Téèyàn bá ti dé bá àkídà yìí kò ti jáde kó ní àkídà àwọn al-Khawarij pẹ́pẹ́ tó bá ti dẹ́ṣẹ̀ ní lábáyìí kèfèrí ni ó dẹ̀ sì máa gbére sínú náà. Ó dẹ̀ ti jáde kó ní àkídà àwọn al-Mu'tazila táwọn sọ pé ní àlè pé kèfèrí àjẹlè pé ní onígbàgbọ́ òdodo manzilatun bayna manzilatayn ipò kan láàárín ipò méjì ni ṣùgbọ́n tó bá di lọ́rùn kọ́ yóò gbére sínú náà. Yé ti àkídà ahli sunna wal jamaa ájò báyìí a ní àlejò láàárín wa àwọn ṣèkọ àbẹ̀lọ́wọ́sí àwáyé wa ṣeré tó bóyá wọn lè ní kẹ́líwọ̀n fún jama tó lórí yìí pé a tùkà insha Allah lórí dáadáa insha Allah.